أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بكلمات الله التامات من شر ما خلق ومن همزات الشياطين وأعوذ بك رب أن يحضرون.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أستغفر الله، سبحان الله والحمد لله ولا إله إلا الله، الله أكبر، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته ومنتهى العلم ومبلغ الرضا. اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم أهل الله.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
لا إله إلا الله لا في ولي محمد رسول الله لا في جادي.
لا إله إلا الله لا في ولي محمد رسول الله لا في جادي.
لا إله إلا الله لا في ولي محمد رسول الله لا في جادي.
لا إله إلا الله لا في ولي محمد رسول الله لا في جادي.
La ilaha illallah la fi ṣayé Muhammadun Rasulullah la fi lọ́run.
La ilaha illallah la fi sáyé Muhammadu Rasulullah la fi lọ́run.
Bàbá wa kọ́lọ́njárí wọn pẹ́ kọ́ba lọ́rẹ̀ mi wọn.
Àmín.
Bàbá wa àfa ńlá ni wọ́n ní wákàyè. Wọ́n ní lóòjọ́ kan tí àwọn kan wá bá wọn, àwọn ọmọléèwé ni wọ́n láti kan nínú àwọn universities ní ilẹ̀ Yorùbá wa, ni wọ́n á bá wọn wípé ẹ gbà wá, ẹ bá wa bẹ lọ́hùn, àwọn fẹ́ ṣe ìdánwò, wọ́n jẹ́ stúdẹ́ǹtì medicine, wọ́n fẹ́ parí. Wọ́n á ní nínú gbogbo iléèwé àwọn táwọn fẹ́ parí, àwọn táwọn jọ fẹ́ ṣe ìdánwò, àwọn táwọn jẹ́ mùsùlùmí nínú wọn méjì làwọn, àwọn yòókù tí wọn kì í ṣe mùsùlùmí, wọ́n ti sáré láti ṣe àṣeyege níbi ìdánwò nítorí àwọn ìwé táwọn ní láti kà, ìwé ńláńlá ńláńlá ńlá tó tóbi ní màtíríà pọ̀ tí wọ́n ní àwọn gbọ́dọ̀ há, èyí táwọn gbọ́dọ̀ mọ̀, oríṣiríṣi exam tó dáyà já wọn, tó dẹ́rù bà wọ́n làwọn kan nínú àwọn tí wọn kì í ṣe mùsùlùmí. Wọ́n ti sáré, wọ́n ti sáré, kódà wọ́n sáré dọ́dọ̀ àwọn baba aláwo, wọ́n sì jẹ́wọ́ fáwọn nígbà tí wọ́n padà dé wípé nínú tán fi pèlò sọ̀yè fáwọn ẹ̀yà rẹ̀ èèyàn ń bẹ ń bẹ, wọ́n tún fẹ́ ya rẹ̀ èèyàn pèlò ìsọ̀yè. Wọ́n fi wá sábọ́ lọ́hùn wípé kí làwọn táwọn jẹ́ mùsùlùmí táwọn ò lè ṣerú ẹ̀, kí làwọn lè ṣe ẹgbàá wọn, àwọn náà fẹ́ ṣàṣeyege. Ìyẹn ló bí wákà yìí pé la ilaha illallah La ó fi kàwé, Muhammadun Rasulullah ni ó fi yé wa.
La ilaha illallah la ó fi kàwé, Muhammadu Rasulullah ni ó fi yé wa.
Gbogbo nta bá fẹ́ ṣe nídìí la ilaha illallah, Ọlọ́run má jẹ́ á kọjá abẹ tá a fi máa rí ṣe.
Àmín.
Má jẹ́ á kọjá Muhammadu Rasulullah tá a fi máa lọ́lá.
Àmín.
La ilaha illallah la ó fi kéwú, Muhammadun Rasulullah ni ó fi yé wa.
La ilaha illallah la ó fi kéwú, Muhammadu Rasulullah ni ó fi yé wa.
La ilaha illallah la ó fi wówó, Muhammadun Rasulullah la ó fi rí ṣe.
La ilaha illallah la ó fi wówó, Muhammadu Rasulullah la ó fi rí ṣe.
La ilaha illallah la ó fi kọ́lé o, Muhammadun Rasulullah la ó fi rí jẹ.
La ilaha illallah la ó fi kọ́lé, Muhammadu Rasulullah la ó fi rí jẹ.
La ilaha illallah la ó fi borí, Muhammadun Rasulullah la ó fi ṣẹ́gun.
La ilaha illallah la ó fi borí, Muhammadu Rasulullah la ó fi ṣẹ́gun.
La ilaha illallah la ó fi lóyún o, Muhammadun Rasulullah la ó fi tọ́mọ.
La ilaha illallah la ó fi lóyún, Muhammadu Rasulullah la ó fi tọ́mọ.
Abẹ̀rẹ̀ lórúkọ rẹ̀, aláránṣe ẹ̀dá ya Látìfù, jọ̀wọ́ kó wá fún wa ṣe.
La ilaha illallah la ó fi wọlé, Muhammadu Rasulullah la ó fi jáde.
Ọlọ́run má ṣáà fún wa ṣe.
Àmín.
Èyí tá a fẹ́ ṣe lé ní, Ọlọ́run tún gbà á lọ́wọ́ wa.
Àmín.
Gbogbo tàtẹ̀yìnwá náà gbà á lọ́wọ́ wa, fi pa àwọn àṣìṣe wa rẹ́.
Àmín. Àmín.
Fi pa àwọn àṣìṣọ wa rẹ́. Ibi tá a kéde òun ní àyà kẹfà tọ́lọ́run ti ní: Inna shaytana lakum aduwwun fattakhidhuhu aduwwa innama yad'u hizbahu liyakunu min ashabis sa'ir.
أفمن زين له سوء عمله فرآه حسنا فإن الله يضل من يشاء ويهدي من يشاء فلا تذهب نفسك عليهم حسرات إن الله عليم بما يصنعون.
والله الذي أرسل الرياح فتثير سحابا فسقناه إلى بلد ميت فأحيينا به الأرض بعد موتها فأحيينا به الأرض بعد موتها كذلك النشور.
من كان يريد العزة فلله العزة جميعا إليه يصعد الكلم الطيب والعمل الصالح يرفعه والذين يمكرون السيئات لهم عذاب شديد ومكر أولئك هو يبور.
الله خلقكم من تراب ثم من نطفة ثم جعلكم أزواجا وما تحمل من أنثى ولا تضع إلا بعلمه وما يعمر من معمر ولا ينقص من عمره إلا في كتاب إن ذلك على الله يسير.
وما يستوي البحران هذا عذب فرات سائغ شرابه وهذا ملح أجاج ومن كل تأكلون لحما طريا وتستخرجون هلية تلبسونها وترى الفلك فيه مواخر لتبتغوا من فضله ولعلكم تشكرون.
Ọlọ́ni inna shaytana lakum aduwwun, àṣetánì ẹni ẹ̀kọ́, ẹni ẹ̀kọ́, ẹni ègbé, ẹni tí gbogbo wa ń jí ṣépèlé.
لكم عدو.
Ntọ́fà tá a fi ń ṣẹ́bilé náà ni pé lakum aduwwun, ọ̀tá ló jẹ́ sí wa.
فاتخذوه عدوا.
Olúwa ló júwe rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀tá wa. Kò sí bá a ṣe fẹ́ gbọ́n mọ́ ṣètánì lọ́tà, kò sí bá a ṣe fẹ́ ronú débẹ̀. Sáyẹ́nsì wo lè gbé wa débi ká discover ṣètánì pé ẹ̀dá kan ń bẹ tọ́lọ́run dá tọ́jọ́ ta wa. A lè mọ̀ bẹ́ẹ̀ ká lọ́lọ́run ò pìtàn rẹ̀ fún wa.
فاتخذوه عدوا.
Ọlọ́run ní ọba bàbá wa ṣọ̀tá, ó sì lérí pé gbogbo àwa tá a jọ máa nábì Ádámà náà ní yọrí rẹ̀ síbi tó dáa, a ní gúnlẹ̀ síbi ire. Ittakhidhu aduwwan, Ọlọ́run ní ẹ bá a ṣọ̀tá, ẹ mú lọ́tà, ẹ mọ̀ ọ́ lọ́tà. Gbogbo tí yẹn fi bá èèyàn ṣọ̀tá náà ní ká fi bá Ṣètánì jagun. Aka fúnra wa ní ìta bára sọ gbẹ̀yìn bó la ṣe lè bá Ṣètánì jagun, kí làwọn nǹkan tá a fi bá a jà. Ó yẹ ká ṣe bẹ́ẹ̀ nítorí wípé
إنما يدعو حزبه ليكونوا من أصحاب السعير.
Ṣètánì ò ní nǹkan kan, kò ní mission kankan tó tayọ wípé yẹdín hizbahu, àwọn tó bá pè tó bá jẹ́ níhò ń pè wọ́n liyakunu mina sahabi sa'iri, láti lè kó wọn lọ sínú náà sa'iri. Ọlọ́mọ ṣe wá lọ́mọ náà.
Àmín.
Ọlọ́mọ jẹ́ kí Ṣètánì òrèrè wa jẹ.
Àmín.
Ọlọ́run gbé wa jìnnà sí àtàwọn ọmọ wa, àtàwọn aya wa, àtàwọn àrọ́mọdọ́mọ wa.
Àmín.
Yàwá ya èṣù Ọlọ́run.
Àmín.
Ọlọ́run wa ní alladhina kafaru lahum adhabun shadidun.
والذين آمنوا وعملوا الصالحات لهم مغفرة وأجر كبير.
Gbogbo àwọn tá a bá bá sọ̀rọ̀ tí wọ́n gbọ́, àwọn alladhina kafaru, àwọn tọ́lọ́run sọ̀rọ̀ tí wọ́n kọ tí kún, káfàrú wọ́n kọ̀yìn sọ́lọ́run, káfàrú wọ́n kọ̀yìn sáwọn ànábì Ọlọ́run.
الذين كفروا
Àwọn tí ò mọ̀ọ́rẹ́ Ọlọ́run, tí wọn ò ṣe tán àti sin lọ́run.
لهم عذاب شديد.
Lahum Ọlọ́run ní ìyà tí màá fi jẹ wọ́n lé, ìyà tí ò ṣe faradà ní. Ọlọ́run má jẹ wá níyà.
آمين.
Mò ń bọ̀ wá jẹ dodo kèfèrí níyà.
والذين آمنوا وعملوا الصالحات.
Gbogbo ẹni tó bá gbà bí ti ń gbọ́ wá sí ọgbà gbọ́ ikú òtítọ́ lọ́rọ̀ Ọlọ́run, òtítọ́ lọ́rọ̀ àwọn ànábì Ọlọ́run, àmọ̀nù wọn gbọ́ Ọlọ́run gbọ́, àmọ̀nù wọn gbàjọ́ kan yìí gbọ́, àmọ́ wọ́n sì gba kádàrá wọn gbọ́, làhún wàhámìlò sọ̀lẹ̀ha, tí wọ́n á wùwà rí, wọ́n ṣiṣẹ́ rí, wọ́n sọ̀rọ̀ rí, àwọn ọ̀rọ̀ tí kọ̀ǹfàmù gbàgbọ́, torí inú ọkàn nígbàgbọ́ gbé. Iṣẹ́ tó o bá ń ṣe níta ni ó ju eru gbàgbọ́ tí ń bẹ nínú ọkàn rẹ. Tábàrí tó ń ṣègbéraga nínú wà, àbárí tó ń ṣègbéraga nínú ìṣesí, yóò máa fu wá lára wípé ọ̀gbọ́n lọ́wọ́n ọba gbọ́ nínú ẹ̀mí, o sì gbà pé Ọlọ́run ọba ju gbogbo kó wá lọ. Ẹni tá a bá rí tí ń ṣahun níta, a máa tara ahun tí ń ṣe níta fura mọ́ déédéé ìmọ̀nì tí ń bẹ lọ́kàn rẹ̀ pé kò gbọ́ Ọlọ́run gbọ́ tó nǹkan. Tó bá gbọ́ Ọlọ́run gbọ́ dáadáa ni pé gbogbo ń tá a kójọ láyé kò sí ìta àmúlọ̀run ń bẹ̀, kò ní í láhun. Àwọn ìwà tá a bá ń wù ní ọmọ ju eru gbàgbọ́ wa. Ẹni tí ń bá ń kírun, a máa fura sí wípé ó da ìpọ́gbọ́ Ọlọ́run gbọ́ dáadáa.
Ẹni tí ń bá ń gbàwẹ̀, á máa fura sí wípé ó dà wípé ìgbàgbọ́ Ọlọ́run ń bẹ lọ́kàn ẹ̀. Ẹni tó bá ní tẹríba, á máa tara tẹríba rẹ̀ mọ̀ wípé ó dọ̀ Ọlọ́run dọ́.
والذين آمنوا وعملوا الصالحات لهم مغفرة وأجر كبير.
Àwọn tí gbàgbọ́ wọn tó bá yẹ kóró, wa amilu salihati, tí wọ́n tún wá ríṣẹ́ rí ṣe, lahum maghfiratun wa ajrun kabir. Ọlọ́run ní àforíjì ń bẹ tá a tọ́jú kalẹ̀ fún wọn, tó ráwọn náà lè dá tán. Wọn ò ní yé láṣìsọ, wọn ò ní yé láṣìṣe. Àwọn ibi wọn bá kù sí, àmọ́ foríjì wọn. Wa ajrun kabirun, ládàá àwọn lọ́dọ̀ Ọlọ́run ọba tóbi. Àfàmọ́.
أفمن زين له سوء عمله فرآه حسنا.
Ọlọ́run ní ẹ wá wo nǹkan sẹ́ni tá a ṣe lẹ́ṣọ̀ọ́ fún, zuyina lahu, wọ́n ṣe lẹ́ṣọ̀ọ́ fún su'u amalihi, iṣẹ́ rẹ̀ tí ń ṣe tí ò dáa, ìbàjẹ́ tí ń gbáyé ṣe, wọ́n ṣe é lẹ́ṣọ̀ọ́ fún, ó dùn rí lójú ẹ̀.
فرآه حسنا.
Ìwọ́n wò ní nǹkan tó dáa, yóò sọ̀rọ̀ bàjẹ́, yóò sì máa ní kí ló burú mẹ́, yóò ṣe ní tí ọ̀dà ẹ̀ máa wá sọ fún un pé lágbájá ò ṣe làákàyè ni, bó ti bá bàbá rẹ̀ sọ̀rọ̀ wọn ọ̀dà, yóò ní kíní bẹ́ẹ̀ ayé ń ṣerú ẹ̀. Ra'ahu hasanan, oore ní rí bàjẹ́ sí. Ọlọ́mọ sọ wá dìdàkudà.
Àmín.
Àwọn kan ọ̀dá ìbàjẹ́ mọ̀ ní bàjẹ́ wọn, oore wọn máa rí nǹkan ìbànújẹ́ sí. Nígbà tó bá lu jìbìtì, tó bá lu yẹn jìbìtì, nígbà náà ni ó wá tún máa dunnú, nígbà náà ni ó máa yọ̀ pé ẹ bá òun dúpẹ́, òun ti cash out, àbí kí ni wọ́n máa wí àwọn ọmọ yahoo?
Òun cash out.
Yóò lóun cash out àbó òun ti Ọkọ wọn láwọn èdè bẹ́ẹ̀ ń pé òun ti rí jìbìtì lù, ẹ bá òun dúpẹ́.
Òun gbọ́ pẹ́.
Láìpẹ́ ọjọ́, bóyá bí oṣù 3 4 kan sẹ́yìn, ni ọ̀dọ́mọdékùnrin kan ní ìlú wa yìí náà ní Nàìjíríà, ó jẹ bàbá Ìjẹ̀bú tẹ́tẹ́ tí wọ́n máa ta yẹn, bóyá Naija Bet ní, bóyá bàbá ó ṣàjẹ tẹ́tẹ́ kan ní ìmọ̀ye mílíọ̀nù torí ń bẹ̀ mọ́ ní bó ti rí owó yẹn gbà lẹ́ẹ̀kan náà, ló bá sáré lọ mọ́ṣáláṣí, ló bá lọ ṣe náfìlà mọ́ṣáláṣí, ó ṣe fídíò, ó lè ṣe náfìlà ipò òun jẹ Òun jẹ tẹ́tẹ́.
Àbájẹ.
Àbẹ́ rí nǹkan. Zuyina lahu su'u amalihi
فرآه حسنا.
Kíyàn oṣó orí ibú kó tún máa wá rí lóríire, kí wọ́n define orí ibú gẹ́gẹ́ bí oríire láàfin bẹ́ẹ̀ lọ́n pé Allahumma arina laha haqqa haqqan warzuqna ittiba'ahu wa arina al-batila batilan warzuqna ijtinabahu. Ọlọ́run jẹ́ àlè ró títọ́ ló títọ́, jẹ́ àdáàmú kó títọ́ rè. Àmọ́ dàrú gbà míì ẹ pé orí ibú lẹ́lòmíì ò kàkóríire, yọ́dẹ̀ máa forí ibú ṣayọ̀ọ́yọ̀. Tá a bá dóríire mọ̀, uruzukuna ittiba'ahu, jẹ́ àlè tẹ̀lé. Ẹlòmíì dáàmọ̀ kò sì ní rí tẹ̀lé tí ó fi jáde láyé. Yọmọ ni mo mọ̀ ipò tọ́ ni mo mọ̀ ipò dáa kí ọmọ kírun bẹ̀tẹ̀ tí a bá bẹ́ lọ́n kó fi rọ̀ á lọ́rùn, ibi lábẹ́ kó fi rọ̀ á lọ́rùn náà ni ó jáde láyé sí. Àwa náà padà lọ Mọ́kà, àwa náà padà mọ́ gbààwẹ̀ Ramadan tó bá yà ní mutí mọ́ tí ó fi jáde láyé rí àdéhùn tí ó wà nù. Ẹ waruzukuna ittiba'ahu, jádò tọ́mọ̀, jálè tẹ̀lé.
الباطل باطلا.
Tí ìbàjẹ́ bá wá mú rẹ̀ sọ tó kun nǹkan sójú tó dàbí ntọ́ da, arinal batila batilan, jáde àmọ́ ìpèrè ibu ni ọkàn dùn rí ni. Waruzukuna ijtinabahu, wájú alẹ́ jìnnà sí ẹlòmíì dààmú ń bẹ nínú àwọn adigunjalè tí ó máa sọ fún yín pé ẹ má ṣe bóun ṣe ń ṣe yìí, sì rán ọmọ lọ léèwé, kò ní fẹ́ kọ́ ọmọ òun mú nǹkan ní nǹkan mọ́ tiẹ̀, kò fẹ́ kọ́ ọmọ yẹn náà wá sórí ibú tó ń ṣe. Waruzukuna ijtinabahu, àmọ́ kò lè fi ilẹ̀, yóò lóun ti wọnú ẹgbẹ́ awo náà, àwọn òtún lè jáde ńbẹ̀ mọ́. Ẹ̀yin ọmọ wa, yóò wá kó àwọn ọmọ fáwọn àfáàfẹ́ mọ́ bá ń kọ́ wọn lálùkùránì, òun ò sì fi fálẹ̀. Abẹ́ irú rẹ̀ ń pé irú rẹ̀ pọ̀ ńlẹ̀ Yorùbá. Abádá àwọn ibi tá a ti ń ṣe dáwà, tá a ti ń kọ́ ọmọ lálùkùránì láwọn gbèríko táwa wà, bí wọ́n ti ń dọ́mọ ẹjọ́ fún wa, bàbá mi tó fún wa lọ́mọ pé ká bá wọn kọ́ wọn mọ́. Àwọn ẹlẹ́bọ̀ òun náà yára kọ́ ọmọ ẹlẹ́jù, lè kọ́ ọmọ mẹ́rin fún wa kí ẹ mọ bá ń kọ́ lálùkùránì. Láìpẹ́ tí mo lọ fíṣítì Nàìjíríà, àwọn fíṣítì àwọn pẹ́rẹ́ǹtì àwọn bàbá ọmọ káàkiri, ètò ẹ̀yàn táwọn ọmọ wọn ti wá lè kí ó ti pẹ́ ju wọn máa wá dáadáa, ẹ̀ṣẹ̀ nǹkan kan kí ní dí wọn lọ́wọ́. Dáadáa délé bàbá kan náà, bàbá ọlọ́mọ ó gbé kíní ifá tà mọ́ ibi fíìmù Yorùbá láti rí rí kíní sẹ́ máa gbé síwájú bí okùn bí ifá àtàwọn owó ẹyọ ọ̀hún, ó gbé síwájú ni kì í ṣe pé ó gbé pamọ́ síbì kan o, Ìyànjú ẹ̀ tó jòkó tì ní lágbàlá, ó sì ní àmọ́ bọ̀ wá. Ọ̀dọ́ tí ọ̀dọ́ tún lẹ́ni tá à ń sọ yìí, àbá jòkó tì.
Akramakumullah.
Wọ́n sì láwọn ọmọ rẹ̀ ìpalẹ̀ kí ó jẹ. Ọmọ mẹ́ta ló kó fún wa pé ká máa kọ́ wọn lálùkùránì, abẹ́ rí nǹkan. So kò ní gbàgbọ́ nu ntí tó gbé dání ẹ̀, kò fẹ́ káwọn ọmọ náà ra wọlé, àmọ́ wọn ò lè fi ilẹ̀. Allahumma arina al-batila batilan. Ọlọ́run já dórí ibú mọ̀ lórí ibú, àmọ́ o tá a bá dá a mọ̀ tán kò tán síbẹ̀, urzuqna ijtinabahu, já lè jìnnà sí.
ووفقنا لما تحب وترضى يا رب العالمين.
Ẹ̀rí nǹkan lọ́lọ́run fi náà faman zuyyina lahu su'u
أفمن زين له سوء عمله فرآه حسنا.
Ń bẹ́ẹ̀ nù àwọn èèyàn tí a ti ṣe orí ibú wọn lẹ́ṣọ̀ọ́ fún un, awọṣọ tó dáa forí ibú tí ń ṣe é, fárọ̀ áwò hasana, nígbà tó ń kéde fáwọn èèyàn pé ẹ wá bá mi celebrate, olóríire ni mí. Nígbà bá ń pe ní jìbìtì láwọn ọmọ olóríire, àwọn ọmọ tó ń lù yẹn jìbìtì, tó ń pààyàn lẹ́kún, ẹ wá ń pè wọ́n lólóríire ọmọ. Ẹni bá sọ̀rọ̀ wọn pé àkíní tá ń ṣe yìí kù díẹ̀ káàtó, ẹ pè wọ́n lẹ́lẹ́gàn ni àwọn èèyàn ń lara burúkú yìí, ẹ̀yin oníkíní kan wọ̀nyí, eléyìí ń ba ayé jẹ́ ni. Orí ibú kíyàn mọ́mọ́ lóríire mọ́ nígbà náà, orí ibú rẹ̀ ti lékè ńkà. Nínú orí ló wà kọ́ ọmọ dá àmọ́ níjọ́ tó bá ń ṣaburú pé aláburú ni mí, ẹ bá ń tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Níjọ́ tíyẹn bá tiẹ̀ mọ̀ pé aburú ni kíní yìí, ọ̀rọ̀ rẹ̀ ó fúyẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ ajá sí pé kò tí ì wọnú zuyina lahu su'u amalihi, Kò tí ì wọnú àwọn tọ́lọ̀ ní aṣe lẹ́ṣọ̀ọ́ fún wọn iṣẹ́ wọn tí ò dáa.
سوء عمله.
Gbogbo ọjọ́ tó bá mọ̀ pé ọ̀rọ̀ tí mo dẹ̀ sọ lẹ́ẹ̀kan yẹn ò dáa, àmọ́ kọ́lọ́run foríjì mi, lágbájá má bínú bí mo ṣe ṣe lẹ́ẹ̀kan ni. Gbogbo ọjọ́ tẹ́rú bá ń ronú bẹ́ẹ̀, ó sì wà lólóríire ni o. Níjọ́ tí ìmọ́lẹ̀ ọkàn rẹ̀ yẹn bá ti kú pátápátá tó dá kankan mọ̀ mọ́, torí ìmọ́lẹ̀ ni ó kú, tí ìmọ́lẹ̀ bá tàn ló mọ̀ dá a mọ̀ pé eléyìí ló dá, eléyìí ni ò dá, pépà yìí ló funfun, pépà yìí ló dọ̀tí, ìmọ́lẹ̀ ló jẹ́ orí.
Akramakumullah. Eléyìí ni ò Eléyìí ló
Níjọ́ tí ìmọ́lẹ̀ yẹn bá ti kú, ó ní dá a mọ̀ síra wọn mọ́. Gbogbo ẹ̀ pátápátá, anything goes ni. Níjọ́ náà ó ti burú pátápátá nù. Ló fi jẹ́ pé àwọn tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí jùlọ nínú àwọn ẹrú ẹ̀ tá à ń bẹ lọ́hùn kó fi wá sí Ọlọ́run, má ṣe wá ní wàlí Ọlọ́run.
Àmín.
Má ṣe fi wá sínú àwọn ẹni rere.
Àmín.
Àwọn tọ́lọ́run bá gbà lẹ́rú tó bá ṣe wọ́n ní wàlí fún rẹ̀ ni ó mọ nígbà tó ní zuyina lahu su'u amalihi. Àwọn kan bẹ, àwọn borí ibú débi pé Ọlọ́run ti ṣe é lẹ́ṣọ̀ọ́ lójú wọn. Àwọn kan bẹ, wọ́n ṣoríire débi wípé kódà bọ́n fẹ́ mú nǹkan míì tó yàtọ̀ sóríire, àníjí wọn rí mú, ìfẹ́ la ní sí wọn débẹ̀. Níta pé ń wàlíì náà nù, tá bá ní wòlíì Ọlọ́run ní lágbájá, kò sí ìtumọ̀ kankan fún un tó tayọ pé Ọlọ́run fún rẹ̀ ní ó máa protect yẹ, kò ní jí ó róhùn ṣẹ̀. Ẹ̀gbọ́n, kódà bọ́ fẹ́ ṣe lọ́hùn, kò ní rí ṣe.
Kò ní rí ṣe.
Tí ẹ̀ṣẹ̀ bá ń bẹ ń bí owó, àní fún lówó. Yọ̀bọ̀ dàbí àpá à ń fi bí pa ebi kọ́ la fi pa, ìfẹ́ la ní sí débẹ̀ o. Tọ́ra àmọ́ pé tọ́wọ́ bá tẹ̀ lọ́wọ́ yóò ṣàbùrú, àwa níjó owó tẹ̀ lọ́wọ́. Ibi tó fọkàn sí pé òun ó ti rí ọ̀rọ̀ sọ ní kí ó palẹ̀ mọ́ olùdé kan, ó ṣe kinní kan, wọn àníjó wọn fọ̀rọ̀ lọ ńbẹ̀. Àárọ̀ kan wálé ni wọ́n dẹ̀ tẹ̀mí lójúmọ́lẹ̀ ńbẹ̀. Wọ́n ṣe kinní kan, àwọn alágbájá wọn á gbọ́rọ̀ fún tọ́ra àfẹ́ kó sì sọ. Tó bá sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, yóò sì sọ, yóò sọ ní tí ò ní dùn máa wọ̀ lọ́hùn. Àfẹ́ kọ́ ṣẹ̀ wá abẹ́ rí nǹkan. Ìfẹ́ ọlọ́mọ nífẹ̀ẹ́ àwọn ẹrú débẹ̀ jẹ́ pé anabi ní ihfadhillaha yahfadhuk, sọ Ọlọ́run yóò máa ṣọ́wọ́ náà, kò ní jí oróhùn ṣẹ̀. Ní dúdú ẹni tó bá ṣe lọ́hùn ló fi yẹ kó sunkún. Ẹkún tó sun, ẹkún méjì ni. Ẹkún pọ̀ ṣe lọ́hùn, ọ̀ ń tọrọ àforíjìn ọ̀tọ̀. Ẹkún pé kí ló dé tọ́lọ́run jí oróhùn ṣẹ̀, ẹkún pé kí lọ́lọ́run wò tó fi jí o ṣẹ̀ Òun tọ́lá àwọn tọ́lọ́run nífẹ̀ẹ́ sí jùlọ kì í jẹ́ wọn oróhùn ṣẹ̀.
Yóò ṣe òun. Yóò dá wọn lẹ́kùn rẹ̀.
Ní ẹ̀sùn fi ń bẹ fáwọn ànábì Ọlọ́run, àfi pé wọ́n màsúm fúnra protection Ọlọ́run ní tẹ̀lé wọn káàkiri pé ẹ ní rí mi ṣẹ̀. Ìbànújẹ́ wàláhùn yahzanuna tí ń bẹ fáwọn ẹni Ọlọ́run ni pé ìbànújẹ́ pé èyí ṣe tọ́lọ̀ ń jẹ́ kí ẹ̀ṣẹ̀ yẹn rọrùn fún mi nígbà tí mo fẹ́ ṣe ọmọ kó jẹ́ mọ́rì ṣe. Àìmọye ọ̀rọ̀ láfẹ́ sọ, tọ́lọ̀ bá ti rí i pé sọkúsọ mẹ́mbẹ́ kò ní járí sọ. Ìṣesí tá a fẹ́ ṣe kódò owó gbígbà sọ́wọ́ pé wọ́n bùn ní nǹkan, tọ́lọ̀ bá ti rí i pé tí n tán fẹ́ bùn yìí aráàmù ni, tọ́ bá gbà á, ayé rẹ̀ lọ́dọ̀ owó tún sọ̀kalẹ̀, ayé rẹ̀ lọ́dọ̀ owó jà ni àwọn tó ṣe lóore tó bá bẹ lọ́hùn táwọn ọba mọ́ láwọn ń dúpẹ́. Ọ̀tọ̀ làáfà àbí ọ̀tọ̀ lẹni tí wọ́n mọ̀ lọ dúpẹ́, tí wọ́n mọ̀ lọ kówó fún wọn à ní fún torí tó bá gbà á tẹ́lẹ̀ náà, kíní yóò ṣàkóbá fún lọ́dọ̀ àwọn Ọlọ́run.
Protection ni tọ́lọ́mọ ṣe fáwọn awliya orí ọlọ́mọ ṣàṣe fún wa. Lójú fi ní àfọlórin kan ní ayyuhal mu'ridu anna inna iradaka minna law aradnaka ja'alna kulla ma fika yuridina.
أيها المعرض عنا إن إرادك منا لو أردناك جعلنا كل ما فيك يردنا.
Ayyuhal mu'ridu anna, sórí wọ́n tí ọjọ́ tí làdáni tó pèrún pé mọ́ bọ̀ wá mọ́ṣáláṣí wá kírun, tó dìde lọ́ọ́ kí. Inna iradaka minna, sórí àìlọ́ọ̀kì yẹn náà, Ọlọ́run sọ pé a mọ̀ sí i. Ọ̀dọ́ kìí ṣe pé ọgbọ́n o, púpọ̀ ń gbádùn o, a mọ̀ sí àìdìde lọ́ọ́ kírun rẹ̀ òun náà. Law aradnaka ja'alna kulla ma fika
يردنا.
Àwa láàfin ọ ní mọ́ṣáláṣí, ká láàfin ọ ń bẹ̀ ni a máa àdánwò tá a dẹ̀ sí ọ tó fi wọ́n bí ọ dáa kọ́ mọ́ wa mọ́ṣáláṣí.
Ara rẹ̀ ò sì ní lélẹ̀.
Ara rẹ̀ ò ní lélẹ̀. Yóò ṣe bẹ́ẹ̀ fáwọn àwọn ẹ̀wọ̀n wàlẹ́ Ọlọ́run. Ẹ̀sìn pé wọ́n bá ti gbọ́rùn pípé, tí wọ́n bá ti gbọ́ tẹ̀sìn àti gbogbo ntọ́jọ́ mọ́ nǹkan ìyọnu Ọlọ́run, kí bó ẹ̀yin ọmọ òkè bò ló ṣe wá rọ̀ wọ́n lọ́rùn tẹ́ fi ń wọ́n ní ìpàtà jù díjẹ, wọ́n ní gbogbo ìgbà náà ń gbàwẹ̀, wọ́n ní kódà bó kú ₦1 lọ́wọ́ wọn rẹ́dí àti ṣe sàárà kì í ṣàwọn. Bó ló ṣe rọ̀ ọ́ lọ́rùn bẹ́ẹ̀? Afẹ́ ẹni ló jẹ́ ajọ́ rọ̀ Ọlọ́run. Ẹni tá a bá ti fẹ́ ní gbogbo rere wọn yẹn, àtẹ̀ṣẹ̀ ni ó máa jẹ́ tiẹ̀, torí incentive wà. Kì í pọ́ lọ́hùn jẹ́ wá ń pàṣẹ nǹkan kan o. Àtorí rí àtorí ibú fún rẹ̀ dání òmù ìjọba fẹ́ ń bẹ̀. Àmọ́ èyíkéyìí tó bá mú ń bẹ̀, incentive Ọlọ́run dúró dè níwájú. Incentive tó dúró de aláburú la kéwù kàn yìí. Ọlọ́run ní gbogbo ẹni tó bá ti mú ọ̀nà aburú pé gbòòrò aburú mo fẹ́ máa tọ̀, zuyina lahu su'u amali, a wàá ṣe é lẹ́ṣọ̀ fún un, òun náà máa tẹ̀síwájú. Lẹ́fìrí philosophy tí ń bẹ ń bí ẹ̀ṣẹ̀ ni pé ẹ̀ṣẹ̀ tíyẹn bá mú, kọ́lọ́n foríjìn wá.
Àmín.
Tẹ́rú bá ṣe ẹ̀ṣẹ̀ kan, ẹ̀ṣẹ̀ yóò trigger ẹ̀ṣẹ̀ míì.
Akramakumullah.
Orí ẹ̀ṣẹ̀ ní pẹ̀ṣẹ̀ wáyé. Tọ́ ọ bá ti mú ẹ̀ṣẹ̀ kan, kò ní dúró ń bẹ̀, kò ní jẹ́ ẹ̀ṣẹ̀ òun nìkan pé ẹ̀ṣẹ̀ yìí nìkan ni wàá fi ń ṣe lọ́hùn. Ẹ̀ṣẹ̀ yóò tún pè míì wáyé.
Akramakumullah.
Yóò máa sọ lọ́tí bíi kó tún fi ṣìnà kún ìṣesí rẹ̀.
Ẹ̀kú tí ń ṣe lọ́wọ́.
Yóò máa wọn ní ọlọ́tí bíi kó tún fi gbókún èyí tí ń mu. Yóò máa advance ń bẹ̀ lọ ni. Yóò máa ẹ̀ṣẹ̀, kódà ó lè jẹ́ ẹ̀ṣẹ̀ tí ò rí létí mọ́ ni yóò máa trigger wa, yóò máa pọ̀ sí i. Bẹ́ẹ̀ náà nìsín lọ́hùn. Níjọ́ tí yẹn bá ti mú un kí mo fẹ́ máa kírun, bóyá ẹni tí ràn ọ̀rọ̀ lọ́rùn, tó o bá ti bẹ̀rẹ̀ sí ní máa practice ẹ̀, tó ń jẹra rẹ̀ ń pa bọ́jà yìí là lásàrì ló fi bẹ̀rẹ̀ o, kò ní pẹ́ kò ní jìnnà, mọ́gíríbì náà yóò máa rọ̀ lọ́rùn, ìṣáì náà tẹ̀lé, àṣùbà náà tẹ̀lé. Tó bá dẹ̀ jẹ́ sí pé o ti ń kí i pé tẹ́lẹ̀ o fẹ́ máa jábọ́, tẹ́yọ̀ kan bá ti ń jábọ́ mọ́ ọ lọ́wọ́, ó rí i pé kejì náà jábọ́. Wọ́n máa fara wọn wọlé, wọ́n máa fara wọn jáde ní gbogbo ń tà ń pè lẹ́sìn nù. Tó bá yẹ sí pé ọ̀nà kan ló mú pé poro yìí mo fẹ́ máa fi sin lọ́hùn, mo fẹ́ máa fi rí ìyọ́nú Ọlọ́hun, o kò ní pẹ́ kò ní jìnnà, ó tún rí i pé mi tún rọ̀ Ọlọ́run. Incentive nù. Walladhina ihtadaw zadahum huda. Ọlọ́run ní gbogbo ẹni tó bá mú ọ̀nà mọ̀nà pé mo fẹ́ máa ṣe rere, màá tún lékún, màá tún fi kún. Fúnra Ọlọ́run ni ó bùn ọ lẹ́bùn kó o tún lè ṣèjọsìn yẹn sí i, tọrọ fẹ́ kó o súnmọ́ òun pẹ́kípẹ́kí. Ní Anabi sallallahu alayhi wa sallam fi ní ẹrú ó máa súnmọ́ Ọlọ́hun, yóò máa súnmọ́ Ọlọ́hun, yóò máa súnmọ́ Ọlọ́hun. La yazalu abdi yataqarrabu ilayya bin nawafili hatta uhibbahu. Ẹrú mi òun fún rẹ̀ lọ́kọ́kọ́ nífẹ̀ẹ́ mi. Àhàdísì kùrùsì ni anabi lọ́lọ́run sọ pé ẹrú mi ó nífẹ̀ẹ́ mi, yóò máa súnmọ́ mi pẹ̀lú gbogbo iṣẹ́ rere. Àkọ́kọ́ ni fàráìdì tí mo ṣe lọ́ràn yẹn lé lérí, kò wá níyẹ kò ní dò, yóò tún máa súnmọ́ mi pẹ̀lú àwọn iṣẹ́ àṣìgbàládá. Tó bá wá ṣe é débi tọ́lámì, hatta uhibbahu, títí tí ń gbé lé lọ́ọ̀fù ẹrú mi. Ọlọ́run àmọ́ lọ́ọ̀fù, Ọlọ́run àmọ́ nífẹ̀ẹ́. Tó bá ti mú Ọlọ́run lọ́ọ̀fù rẹ pé látẹ̀ní lọ o ti gé ní lọ́ọ̀fù Ọlọ́run. Níjọ́ tó bá ti wáyé bẹ́ẹ̀, Ọlọ́run ní kuntu sam'ahu alladhi yasma'u bihi, máa kó sínú etí yẹn, etí tí ń fi ń gbọ́rọ̀ máa kó síbẹ̀. Wa basarahu alladhi yubsiru bihi, ojú tí ń fi ń ríran máa kó síbẹ̀. Wa yadahu allati yabtishu biha, ọwọ́ tí ń fi mú nǹkan máa bọ́ síbẹ̀. Wa rijlahu allati yamshi biha, Ẹsẹ̀ tí ń fi rìn màá bọ́ síbẹ̀. Ìyẹn ni wípé màá wá máa mójútó gbogbo àyè tí mo dákọ̀ yìí lára ẹ̀. Tí gbogbo èèyàn bá ń rìn lọ bí tí ọ̀dà, àwọn ò ní lè lọ bẹ̀ mọ́. Ìdíwọ́ kan máa dí i lọ́wọ́ ní ṣáá. Kí ló fà á ni pé ó ti gé ní lọ́ọ̀fù mi, ìfẹ́ kó lùzì ẹ̀. Yọ máa dàbí ìgbà pé ilé ayé rẹ̀ le ju tẹgbẹ́ ẹ̀ lọ. Protection ni. Gbogbo bí tí haramu bá wà, á máa lé jìnnà sí. Bó fẹ́ débẹ̀ gan àníjó. Anabi Yusuf alayhi salatu wa salam, njọ́ tíyàwó ọ̀gá rẹ̀ wo kókó mọ́ pé aláṣẹ kínní yìí ni. Ọlọ́run ní lawla an ra'a burhana rabbihi kadhalika linasrifa anhu su. Àjẹ́ kí Yusuf rí ṣe o, nítorí wípé a fẹ́ ṣúgbà rẹ̀. Ìṣúgbà yẹn ni ò sí fèmí, ni ò sí fún wọn nígbà tá a ti di ọ̀rẹ́ Ọlọ́run, ayò rẹ̀. Àwọn tọ́lọ́run bá ti yàn lọ́rẹ̀ẹ́, tó bá ti sọ wọ́n dáyò, protection yẹn máa wà fún wọn. Kì í ṣe protection pé wọ́n sàṣì kọ̀ọ̀rán, àní protection ẹ̀sìn. Ihfadhillaha yahfadhuk. Ṣọ́ Ọlọ́run, yọ ṣọwọ́ náà, yọ máa mójútó, kò ní jí ó máa rí bí ṣe sọ. Anabi Yusuf alayhi salatu wa salam, àwọn kan ní Yakubu ló yọ sí nígbà tí ìyàwó ọ̀gá rẹ̀ ń fà á ń pé ó yá, ó yá, ó yá, ó rí bàbá rẹ̀ Yakubu. Àwọn kan ní Ibrahim lórí ń pé tí wọ́n á ń sọ fún pé ó gbọ́dọ̀ ṣe, ó gbọ́dọ̀ ṣe, ó gbọ́dọ̀ ṣe. Ọ̀dà, kí ló dé tí wo ò mọ rẹ nìkankan tí wọ́n bá fẹ́ ṣe? Ìfẹ́ tá a ní sí Yusuf à ní sí wọn. Ìdílọ́wọ́ tá a fún Yusuf tí ò jó rí kinní yẹn ṣe, a fi sínú ọ̀rọ̀ tiẹ̀, torí pé a nífẹ̀ẹ́ ìwọ tó bẹ́ẹ̀ gẹ́. Ọba fẹ́ go to hell, máa go to hell. Ìyẹn ni máa ń bà wọn ẹni rẹ́nu jẹ́ pé akílẹ̀ tí mo rẹ́sẹ̀ yìí ṣe, kí ìpọ́lọ́ wọn nífẹ̀ẹ́ mi?
Wala hum yahzanun.
Kílẹ̀ tí mo rí kinní yìí ṣe, kò yẹ kí n rí ṣe.
Akramakumullah.
Ìyọ̀ǹda tọ́lọ̀ ń yọ̀ǹda tó jẹ́ n rí ṣe yìí ṣe pé kò fẹ́ràn mi, àbí mo ti lose ìfẹ́ rẹ̀ ni. Ayyuhal muridu anna inna iradaka minna law aradna ka ja'alna kulla ma fika yuridina.
أيها المعرض عنا إن إرادك منا لو أردناك جعلنا كل ما فيك يردنا.
Abẹ́lọ́hún kó fi wá sínú àwọn wàlí rẹ̀.
Àmín.
Àwọn tọ́lọ́hún ó máa ṣàmójútó ọ̀rọ̀ wọn, kò ní jí wọn ó sì sọ, kò ní jí wọn ó sì ṣe, kò ní jí wọn ó sì wí. Allahumma adina fi man hadaita.
Àmín.
Ọlọ́run fi wá sínú àwọn tó fi mọ̀nà. Wa tawallana fi man tawallaita. Fi wá sínú àwọn tó sọ di wàlí rẹ̀, ọmọ mójútọ́rọ̀ wọn. Abu Muslim al-Khawlani kan nú àwọn ẹni rẹ̀ tó ti lọ, wọ́n bẹ lọ́wọ́n ẹ̀ ní àwọn yẹn máa bẹ lọ́wọ́n ẹ̀ nípa Ọlọ́run tó bá kù sáà kì í ṣe ọ́, máa dí mi lọ́wọ́. Ìyìn bá nífẹ̀ẹ́ kínní òun, tẹ́sẹ̀ bá wà ń bẹ̀, dí mi lọ́wọ́, má jẹ́ n rí ṣe. Tí ẹ̀ṣẹ̀ bá bá bí owó wá, má jẹ́ n rí iná. Tó bá bá bí ọmọ wá, má jẹ́ n rí bí. Wọ́n máa bẹ lọ́wọ́ ẹ̀ o. Ẹni tí mo àdúrà tá a ṣe, àdúrà nàbì ni tawallana fi man tawallayt. Ọlọ́run ṣalágbọ́rọ̀ dùn mí ẹ, dólùkọ́ya mi, di ẹni tí ó mọ̀ protect mi, tí ì fi ní rí ọṣẹ ìfẹ́ tó ní sí mi òun jẹ́ n rí maintain dọ́jú alẹ́.
Àmín.
Wọn lábò Muslim Khawlani, òun sọ fọlọ ní pé Ọlọ́run, mo fẹ́ kó yọ̀ǹda fún mi gbogbo ọjọ́ tí haramu bá disguise tó wá dóúnjẹ àbí tó dowó, jẹ́ mọ́ rí i pé eléyìí ọ̀tọ̀. Tó nígbà míì yóò rú yàn lójú, ẹni tó bùn wọn lówó ọmọọṣẹ́ tí ń ṣe, àwọn sì gbà á lọ́wọ́ ẹ̀. Àwọn ẹni Ọlọ́run máa tún sá fún pé káwọn ó ṣèṣì jẹ owó ìbínú Ọlọ́run àbúrò ntọ́lọ́run ọ̀fẹ́. Wọ́n sì ní tó fi jáde láyé, gbogbo ọjọ́ tí ó bá fi nǹkan kan kanu, tí nǹkan wọn bá jẹ́ haram, tí ọmọ ìpìlẹ̀ tó bá ti fi kanu, ahọ́n ó sọ fún, ahọ́n ó rò fún. Ẹ báwọn kan ṣe ń ṣoògùn káwọn májèlé, táwọn bá ti gbóòórùn ẹ̀, káwọn máa rí i pé májèlé ń bẹ ń bí oúnjẹ táwọn ẹlẹ́bọ ń ṣe léyìn ńlá. Àwọn ẹni Ọlọ́run ń bẹ lọ́run pé gbogbo ọjọ́ tí haramu bá sá sínú oúnjẹ, afẹ́ máa rí. Táramu bá dowó, afẹ́ máa rí, máa fi hàn mí ìfẹ́ jẹ haramu tí ń fi jáde láyé. Tọ́lọ́run sì yọ̀ǹda fáwọn ẹlòmíì bẹ́ẹ̀. Ẹ Ọlọ́run fún un ní incentive ní walladhina tadaw zadahum huda. Àwọn tí wọ́n mọ̀nà, àtúlé wọn kún ní mọ̀nà. Wọ́n sì ní bẹ́ẹ̀ nú àwọn ẹni ire tó ti lọ. Ìkànnù àwọn lọ́balọ́ba lọ́lọ́ kí àwọn lọ́balọ́ba Ìsìláàmù tó ti jẹ́rí, tó wá já alábòsí ọba ni ọba wa ní wípé ẹ káwọn họ́nà rẹ̀ pẹ̀lú dínà, káwọn fún lóúnjẹ jẹ.
Oúnjẹ tí wọ́n gbé sí iwájú ni ó bá jẹ, kò bá mọ́wọ́ lọ́bẹ̀. Ọba ní afa ẹ̀ jẹun ni. Ó ní òun ò ní jẹ ẹ̀jẹ̀ ọmọ òrukàn. Ẹ̀jẹ̀ ọmọ òrukàn báwo ni? Ẹ̀jẹ̀ ọmọ òrukàn lẹ gbé sí mi wájú yìí. Afa sì tọwọ́ bọ oúnjẹ, ó sì fọwọ́ fún un. Wọn lẹ́jẹ̀ sì ń jáde níbi oúnjẹ tán prepare tí ò lẹ́jẹ̀ nú. Afa sì tọwọ́ bọ, ẹ̀jẹ̀ sì ń kán bẹ́ẹ̀. Oníṣẹ́yìn orí ni ẹ̀jẹ̀ ọmọ òrukàn ni. Hadihi damul galaba, ẹ̀jẹ̀ àwọn tẹ́ ṣàbòsí fún ni, mi ò ní jẹ. Bákan la ṣe fi hàn án tóun ò fi ní jẹ. Bákan ni wọ́n ṣe fi hàn mí àti ẹ táwa fi ń jẹ gbogbo ń taari. Ìyẹn ni ó máa bà wá nú jẹ́ pé èyí ṣe tọ́lọ́wọ́n ò fẹ́ràn tàwa bó ṣe fẹ́ràn àwọn ìyẹn tí fi ń protect wọn tí ó protect àwa. Ní pé iná jahannamu ní ra wọn lára, tá a sì fà àwọn kan lẹ̀ pé wẹ́ ẹ bá lè go to hell. Ọlọ́mọ ṣáà fi wá sínú àwọn tó ní
أفمن زين له سوء عمله فرآه حسنا.
Ọlọ́run ní iṣẹ́ ráwọn tá a ṣe ìwà bú wọn lẹ́ṣọ̀ọ́ lójú wọn. Ẹ̀sìkò dodo bẹ́ẹ̀ bá ṣe ń ṣàlàyé fún pé aburú ni kíní yóò máa ní kò sáburú ń bẹ́ẹ̀ ẹ̀ ṣèbí kíyàn fi tó níra tí ò ní ní kí ló burú bí prostitution, kíyàn máa ṣaṣẹ́wó, ṣèbára mi mọ́ta yín jalè.
فإن الله يضل من يشاء ويهدي من يشاء.
Ọlọ́run ní dodo ọjọ́ tẹ́ ẹ bá ṣe wáàsí kan rú bẹ́ẹ̀, ẹ máa mọ̀, ẹ má tara jù. Inna Allaha yudillu man yasha'u, ẹni tó bá wọn lọ́hùn ní júnù.
ويهدي من يشاء.
Tó bá sì wọn lọ́wọ́ ọbẹ̀, ẹni tó bá wọn ní fi mọ̀nà, kò sẹ́ni tọ́lọ́hun ò lè fi mọ̀nà, kò sì sẹ́ni tọ́lọ́hun ò lè sọnù mọ́sọ̀ wánú Ọlọ́hun o.
فلا تذهب نفسك عليهم حسرات.
Muhammadu yìí tara lérí ọ̀rọ̀ wọn mọ́. Ẹ anabi ń tara lérí ọ̀rọ̀ àwọn ará Mẹ́kà pé ha, sáwọn èèyàn mi wà jóná ni, lágbájá ọmọ lágbájá yóò wá wọná. Ara ń ta pẹ̀lú fẹ́ pẹ̀lú àánú. Olúwa ń sọ fún un pé àdódó bí wọ́n ṣe ń ṣe ní la mọ̀ sí. Ta ni ó gbọ́ mẹ́sìgì, ta ni ò ní gbọ́ tó bá gbé lé wọn lọ́wọ́, àmọ́ ká tó fi ràn ọ́. Má tara jù.
إن الله عليم بما يصنعون.
Ọlọ́run la mọ̀ sí gbogbo tí wọ́n ń ṣe. Ẹni tó mú oríire a mọ̀ sí kó tó mú un. Pété ẹ bá forí ibú lọ, kò ní mú, kò ní rọ̀ Ọlọ́run gan àti mú oríire ní òun. Ẹni tí ó sì mú orí ibú àti mọ̀kẹ́ tó ṣe wáàsí fún un wípé kò báyà kẹ́ kọ́ mọ́ṣáláṣí sẹ́gbẹ̀ẹ́ ilé rẹ̀, kẹ́ kọ́ sẹ́gbẹ̀ẹ́ yàrá rẹ̀, kò ní kírun.
والله الذي أرسل الرياح فتثير سحابا.
Ọlọ́run ọba àlekè ọlá, òun lẹni tó yẹ sí pé arsala riyaha, òun ló fi atẹ́gùn ránṣẹ́ ní darí atẹ́gùn.
فتثير
Fatuthiru sahaba, ẹ̀ṣújò, òun ní ó ru ẹ̀ṣújò, ní ó ru wúyẹ́ ẹ̀ṣújò. Atẹ́gùn ní ń darí ẹ̀ṣújò, atẹ́gùn ní ń bá ṣiṣẹ́. Nígbà tí ooru lẹ́ńlẹ̀ bá jáde pẹ̀lú atẹ́gùn ní ọjọ́ ṣiṣẹ́ yọ wá dì. Atẹ́gùn náà ní ó máa wá darí ẹ̀ṣújò nígbà tẹ́ bá rí tó bá dúdú birimu sójú sánmọ̀. Ẹ̀ṣújò nìyẹn ń bọ́ lọ́fẹ́ rọ̀ sí ẹnìkan wọn yọ máa wá atẹ́gùn ọmọ darí ẹ̀ ń bo ní ọ̀rọ̀ sí Ọlọ́run lóye.
فسقناه إلى بلد ميت.
Tó bá ti di ẹ̀ṣújò lójú àwòhó sánmọ̀, sukunahu ila baladin mayyitin, àwa là á darí ẹ̀ lọ síbi ìlú erí ilẹ̀ tó ti kú, ilẹ̀ tí ò rómi, àwa ní ọ̀rọ̀ síbẹ̀.
فأحيينا به الأرض بعد موتها كذلك النشور.
A máa wá fi ẹ̀ṣújò ní iye ilẹ̀ tó ti kú, ilẹ̀ tí ò mú irúgbìn wá mọ́, tí wọ́n sọ wípé àsìkò ọ̀dá la wà yìí, kì í ṣàsìkò òjò. Òjò tí ó bá kọ́kọ́ rọ̀, àwa là á darí ẹ̀ lọ síbi ike ibi tó kọ́kọ́ rọ̀ sí rèé. Ahyayna bihil arda, a máa wá fi iye ilẹ̀ ba'da mawtiha, lẹ́yìn tó ti kú.
كذلك النشور.
Kadhalika nushuru, bá a ṣe gbé yín dìde náà nìyẹn. Ẹ̀yin tẹ́ ń ṣe èméjì pé bó la ṣe gbé òkú dìde, ṣe é ráwọn ewé oko lọ́wọ́lọ́wọ́ báyìí tí gbogbo wọn tí wọ́n green mọ́, gbogbo ẹ̀ ti ó ti rẹ̀, àwọn tí ó ti àwọn gbó kìjikìji gbó, ewé wọn ti gbẹ. Àwa náà là á tún ní kójò rọ̀ síbẹ̀, gbogbo ẹ̀ ó bá tún green padà, yóò tún digbó. Bẹ́ẹ̀ náà lẹ́yìn ọmọ ènìyàn, nígbà tẹ́ ẹ bá kú tán tí gbogbo ilé ayé pa sófo, àátútù yín gbé dìde, béwé tí dìde padà nínú igbó lẹ́yìn náà dìde padà. Kadhalika nushur. Àwa tá a lè ṣiṣẹ́ kárọ̀jù, tá a lè ṣiṣẹ́ ká gbé ewé dìde lẹ́yìn tó ti kú, Kí lọ́mọ ènìyàn fi sórí tààfin ní lè gbé dìde lẹ́yìn ikú ẹ̀?
حياكم.
Ọlọ́ni kàdálíkà nùṣọ́ ẹ̀yin tẹ̀ ń wá bò láṣẹ gbé yín dìde, bá a ṣe gbé gbogbo kókó dìde náà lá gbé yín dìde.
من كان يريد العزة فلله العزة جميعا.
Man kana yuridu al-izzata, gbogbo ẹni tí bá ń wá iyì, ìlékè, kóhun ò lè téńté lórí gbogbo àwọn ẹ̀dá yòókù.
فلله العزة جميعا.
Falillahi al-izzatu jami'a. Ọlọ́run nìkan ló ní gbogbo iyì, gbogbo àpọ́nlé tọ́lọ́run ní. Alábọ́dé àpọ́nlé làpọ́nlé tọ́mọ ènìyàn bá ń gbà láyé. Tá a bá fún un lápọ́nlé nítorí owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀, òun kọ́ ló ní í. Àbí ta ń lówó lọ́wọ́ nínú ta ló lówó nínú gbogbo wa? Wọ́n kò sí wa lọ́wọ́ lásán ni. N tá a ṣe tá a fi rówó ọ̀hún, ẹlòmíì lè ṣe jù bẹ́ẹ̀ lọ tí ò ní rí. Njó lápàdánù dúdú ẹnìkankan ọmọ a fi mọ̀ pé kì í ṣe tiwa permanently. Tá a bá fi lé ayé lẹ̀, á da dúdú ẹ lẹ̀, á já sí pé kì í ṣàwàlà ní. Sọ ẹni tá a bá ń dúpẹ́ fún pé ẹ ṣe wọn kù náwó àná, wọ́n kọ́ ló ṣe náwó, Ọlọ́run ló ṣe é. Ẹ̀ so iyì tó fẹ́ gbà ń bẹ nì kì í ṣe iyì rẹ̀.
فلله العزة جميعا.
Iyì Ọlọ́run ní, Ọlọ́run ló ní gbogbo iyì, òun ló ní gbogbo àpọ́nlé. Ẹni tí wọ́n bá ń pọ́nlé nítorí mímọ̀ ń pé òun mímọ̀ ni, kí ló mọ̀, kí ló ní mímọ̀ mọ̀ nínú mọ̀ Ọlọ́run? Ẹnu wọn tọ́mọ̀ ẹ̀ náà, ta ló fi mọ̀ ọ́n? Ọlọ́run ni. Èyí tọ́mọ̀ nínú ìwé, ta ló fi mọ̀ ọ́n? Ọlọ́run ni. Gbogbo ń tá a lè pa níláyé tá a fẹ́ fi ṣe nǹkan iyì àti nǹkan àpọ́nlé, òun gbéraga kò mọ núrò ni, òun gbéraga ọmọ núrò ni. Tó o bá mọ núrò, ó mọ̀ pé kò sí ní tó o fẹ́ gbéga lára rẹ̀, torí ara yẹn ò jámọ́ kankan. Ara rẹ̀ tó o fẹ́ gbéga òun kò jámọ́ kankan. Kí ló ní? Kí ni tiẹ̀ nínú dúdú tó fẹ́ fi proud? Nǹkan oní nǹkan, nǹkan Ọlọ́run ni, kì í ṣe tiẹ̀. Nǹkan oní nǹkan ni wọ́n á gbé sí ọlọ́dọ̀ wa fi ń ṣègbéraga. Wọ́n á sọ pé lágbájú ò mórí, mo fún un lówó kò dúpẹ́, owó rẹ̀ wà ní. Kí ni ọba tó fún wọ, kí ni kò wá ṣe? Ṣé wọ́n ló lówó ní tó lẹ́nìkan ò dúpẹ́? Ìwọ fún ẹnìkan lówó kò dúpẹ́, ṣé wọ́n ló lówó ọ̀hún?
Ọ̀gá ti dúpẹ́ ìtàn fún.
Àbọ̀ à ń fi mímọ̀ ṣe fáàrí pọ̀ ọmọ kéwú mélòó lọmọ ọ̀dà yìí tọ̀ ọmọ yẹn gan-an, ta ló fi mọ̀ ọ́ tuntun lè gbàgbé ẹ̀? Àbó rẹ ẹ ò rí èèyàn tó ti gbàgbé tọ́mọ̀ ìbẹ́nu kan yín ọ lórí náà ní tá bá yín ọ lórí láti sánmọ̀ tó ya wèrè, ọ gbàgbé bí wọ́n format brain rẹ nù. Láti format brain rẹ kò ná Ọlọ́run níṣẹ́jú kan. So kò sí ní tíyẹn lè fi proud nínú dúdú ń tá a máa fi proud òun. Ẹ mọ̀ kọ́lé yẹ̀pẹ̀ ní yẹ̀pẹ̀ nílé náà à ń fi ṣe fáàrí. Ẹ yẹ̀pẹ̀ lẹ́ńlẹ̀ náà sálẹ̀ mọ́ jọ, ẹ kó yẹ̀pẹ̀ ẹ mọ́ jọ lọ́nà tó wà stylish lẹ́ni jẹ́ pé mo kọ́lé. Àbí kí ni bẹ́ẹ̀ nínú ilé tó tayọ eléyìí o? Gbogbo yóò dẹ̀ padà rẹ̀ yọ bọ́ọ̀lẹ̀, yóò tún di yẹ̀pẹ̀ padà. Kò sí bọ́jú orí ilé ṣe pẹ́ tó. Ẹ bá dá àwọn létí ẹ àwọn àjọ ànábì sọ́ọ́líwù àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láwọn ilé jọ́hún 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 tọ́lọ̀ sì ní ọ́ṣẹ́ kù dì sí. Tẹ́sí pé àti wọbẹ̀ gan dangerous, ẹ̀rú ọmọ bá yín pé sókúta yín ò ní wọlé yín lérí. Àti gbogbo àwọn erípa erípa bẹ́ẹ̀ tó ṣẹ́kù, ẹ máa hàn pé ilé yìí nísìnyí kẹ́lómi ò tó kọ́ ńjọ́ tí ń bẹ láyé, bóyá ó ṣẹbọ sọ́lọ́hun tí ń ṣàn wá owó ń ti pa ń pé màá kọ́lé láyé, màá kọ́lé láyé. Ilé yẹn ní ti da bẹ̀rẹ̀ wọ̀ tá a lè tẹ́nìkan lè gbénú ẹ̀ mọ́ yìí. Gbogbo tí ń jẹ́ lé yóò padà wó, nítorí yóò padà dahoro gbẹ̀yìn. Kò sí nke, kò sí tó ṣe é ṣe fáàrí ńbẹ. Aṣọ ò ṣe é ṣe fáàrí, ilé ò ṣe é ṣe fáàrí, ìmọ̀ ò ṣe é ṣe fáàrí, owó ò ṣe é ṣe fáàrí. Ajá sí pé gbogbo tí ń jẹ́ iyì lápapọ̀ táwọn ènìyàn fẹ́ fi ṣe yìí, ajá sí pé Olúwa ló ní.
Falillahi al-izzatu jami'a.
Ní òfin gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀dẹ́rù yìí, ká ti torí yìí, ká ti torí àpọ́nlé ẹ kí wọn máa wà lè sòdodo mọ́ àfọ̀n wá sí ó ti torí iyì àtàpọ́nlé àṣìṣọ́ tó sọ tó dẹ̀ tí rárí dájú ń pàṣìṣọ́ ní kíní ìtọ́ wa ń wá ọ̀nà kan àlùmọ̀ǹkọ́rọ́ yìí kan lọ ń bẹ̀rẹ̀ kọ́ mọ́ nítorí yìí pé ká má bàa sọ pé ó kó ọ̀rọ̀ rẹ̀ jẹ, ká má bàa sọ pé ẹ ó ti ju argument rẹ̀ lọ, ó ti realize pé òun wrong. Rákùn kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ ṣàṣìṣọ́ kọ́ bọ́ọ̀ta padà pé mo sì í sọ ni, ẹ má bínú. Èrò tí ẹ nídìí ẹ má bínú, mo ó normal fún ẹ, right rẹ ni kò sì í sọ. O ò nídìí apology for anybody, o ẹ o anybody l'apology, torí Ọlọ́run nìkan ló lè sọ pé kó má bínú. Ọba tó dá ẹ láláṣìṣe ẹni gbogbo àwọn tán wọ̀ náà ṣe expect kọ́ perfect ni. Wèrè inú wọn nìkan ní expect kọ́ perfect, torí òun gan perfect, yóò ṣe wá expect kọ́ ọmọ láṣìṣọ.
Tá a bá ti realize kó o sì sọ bọ́ọ̀ta padà, kò nídìí kẹ́nìkan gbé ọ bọ́ọ̀ta pé n tí mo sọ yìí, ah, mistake wà ń bẹ̀, bó ṣe rí kọ́ ni mo ṣe sọ yẹn. Mo padà tẹ̀síwájú nù wádìí, mo padà rí i pé kò rí bẹ́ẹ̀. Ẹnu tiẹ̀ gbé mi ni ọ̀tọ̀ ni tí mo gbé sọ́kàn nígbà tí ń sọ̀rọ̀ kó sáko bu yẹn kù. Àmọ́ kí yẹn wá ti torí yìí kí yẹn sórí ibú kanlẹ̀, iyì tó jẹ́ kí Ṣètánì ò sórí ibú nù ní ti ń gba yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú àwọn màláíkà lọ́wà. Kódà bí etí ẹ̀ ṣèpìlẹ̀ wọn tó yẹ sọ àlìjẹ̀nú ní nípìlẹ̀, àmọ́ lára yín ti ń bá àwọn màláíkà ṣèjọsìn náà ni. Iyì pé yín wàá tẹ̀ fún ẹni tí ẹ ṣẹ̀dá lẹ́yìn mi, ìpìlẹ̀ mi dáa ju tiẹ̀ lọ, ó rò pé ìpìlẹ̀ tòun dáa ju sànẹ́bí Ádámà lọ. Iyì náà ló kó sí lójú, ló kó sí nímú, kò jẹ́ ọ fẹ́ juwọ́lẹ̀. Àdánwò ní iyì o, ó ju àdánwò ìfẹ́ obìnrin lọ lọ́kàn ọkùnrin. Ṣáháwà obìnrin, ṣáháwà ọkùnrin lọ́dọ̀ obìnrin, àti ṣáháwà owó, ìfẹ́ owó ẹ̀ńkóhun náà máa pààyàn bí ọtí, àti ìfẹ́ yìí. Tí wọ́n bá ń béèrè pé nínú dúdú èwo ló jura wọn lọ, ìfẹ́ yìí ṣàgbà dúdú wọn. Ìfẹ́ obìnrin parí síbi mo nífẹ̀ẹ́ rẹ̀, mo nífẹ̀ẹ́ rẹ̀ kan súnmọ́ ara wọn, àbí ẹ̀ṣẹ̀ kan tí wọ́n kọlù náà nù. Ìfẹ́ ọkùnrin náà bẹ́ẹ̀. Ṣe rí ìfẹ́ yìí, kò sírú àrà tí ò lè fẹ́ ní tó bá nífẹ̀ẹ́ yìí dá, ó lè dẹ́lẹ́bọ. À ń ṣe bí ìfẹ́ yìí ló ti àwọn kan máa lọ sógun ọ̀wọ̀, títẹ́ bá ti rí mi máa bọ̀wọ̀ mi. Àbáwọn lọ́ba lọ́ba yìí sábà ṣe àwọn òye sógun owó mọ́, ogun ọ̀wọ̀ ń pẹ́ bá ti rí mi kí jìnnìjìnnì ó bù ọ́, ẹ máa yọ́nú sí mi. Àwọn irúbẹ àwọn ìfẹ́ yìí àtàpọ́nlé bẹ́ẹ̀, àbí kọ́ máa dúpẹ́ ẹ fọ̀rọ̀ lọ̀ mí, ẹ ṣe kíní kan, ẹ mẹ́tọ́ mi fún mi, ẹ pè mí ń bọ̀dá, ẹ pé ìfẹ́ yìí àtàpọ́nlé ó lè sọ ní dẹlẹ́bọ, ó lè sọ ní di òǹkèéta. Àbúrò rẹ tọ́lọ̀ ń gbé dìde lẹ́yìn rẹ nítorí iyì àtàpọ́nlé ò ní fẹ́ gbà fún. Kódà tọ́lọ̀ ń bá gbé ẹlòmíì ga, ọmọọṣẹ́ mi ga jọ̀gá rẹ̀ lọ, kò ní fẹ́ lè náwó ń do nígboro pọ̀ ga àwọn nù, torí yóò mọ kò ní fẹ́ ká máa fojú kékeré wò ó pé àá sọ ẹni tó tiẹ̀ kọ́ ẹni iṣẹ́ nìyẹn lẹ́sẹ̀ títì wọn, yóò wá fẹ́ gbàgbé ìpìlẹ̀ rẹ̀. Ńbẹ́ lòmíì dọ́dọ̀ àwọn pẹ́rẹ́ǹtì rẹ̀ bẹ́ẹ̀ kò ní lè fi wọ́n hàn ta, yóò mọ̀ pé standard òun, level òun ti ju ká máa di kó àwọn pẹ́rẹ́ǹtì òun, yóò máa gbé wọn pamọ́. Ìfẹ́ yìí ló sún débẹ̀.
Akramakumullah.
Man kana yuridu al-izza
Falillahi al-izzatu jami'a.
Ìfẹ́ yìí ní ó jẹ́ kẹ́lòmíì ò fẹ́ bọ́ọ̀lẹ̀, ó ti jẹ mọ́gàjí ńbẹ̀, ó ti jẹ olórí ńbẹ̀, nígbà tó ti jẹ aṣáájú ńbẹ̀, wá ní ó fi tí ń ṣe yẹn lẹ̀kọ́ padà sí di mọ́ṣáláṣí kọ́ máa jọmọ lẹ́yìn, kò fẹ́ kó rí bẹ́ẹ̀.
Ilayhi yas'adu al-kalimu at-tayyibu.
Ọlọ́run wá ní gbogbo ọ̀rọ̀ rere tá a máa sọ láyé, ilayhi yas'adu, ọ̀dọ̀ Ọlọ́run ní ń wá.
Al-kalimu at-tayyibu.
Ọ̀rọ̀ tá a bá sọ tó dáa, ọ̀dọ̀ Ọlọ́run ní gúnkè lọ. Ilayhi yas'adu, nítorí wípé àwọn àfa onímọ̀ tí wọ́n ń gbé ọ̀rọ̀ theology Islam yẹ̀ wò, ọ̀rọ̀ gbàgbọ́ fàámọ́ra wọn lọ́wọ́ bí wọ́n ti máa jiyàn gbogbo ìgbà. Sókè lọ́lọ́run wà ní tí ó yẹ ká fòkè ròyìn Ọlọ́run ń pé ń bẹ ní sánmọ̀. Tẹ́ ẹ bá lọ wà ní sánmọ̀, ẹ̀dá ní sánmọ̀, kọ́lọ́run tó dá sánmọ̀ ń bo ló wà? Só múùfù láti ó relocate ní láti ibi tí ń gbé tẹ́lẹ̀ wá sí sánmọ̀? Tẹ́ ẹ bá lórí relocate, ẹ ti fi bọ́dì ròyìn Ọlọ́run, relocation kò lẹ́rìí. Ẹ ṣe pé Ọlọ́run ń bẹ ní sánmọ̀, ẹ̀dá ń sánmọ̀, ọ̀dà tọ́lọ́run bá pa sánmọ̀ rẹ̀ tọ́palẹ̀ rẹ̀ ń bo ní ọmọ wa gbé. Àwọn ìbéèrè tí wọ́n ń béèrè ni. Àwọn tán ní sánmọ̀ lọ́wọ́, àwọn kò séyìí tọ́kàn wá ń bo ní gbé, ń bo ní ògbé tó ti sọnù Kùránì ń pò ń bẹ lókè, ó ní ilé ìyẹn sàádùn kẹ́límù tọ̀yìbù, gbogbo ọ̀rọ̀ rẹ̀ táwọn ẹ̀dá bá sọ ọ̀dọ̀ mi ní ń bọ̀ wá lókè, sọ̀n àdà ń lọ sókè, wọ́n escalate lọ sókè, ajá sí pé òkè lọ́lọ́run wà. Nítorí tó ṣáà ti sọ bẹ́ẹ̀, wọn àwọn ò fẹ́ gbé sínú làákàyà, wọn ń fa àmọ́ra wọn lọ́wọ́. Kí n tẹ́sí ń fa àmọ́ra wọn lọ́wọ́ yìí ọkàn wa ẹ láti ṣe nítorí ẹ̀rọ Ọlọ́run fi ṣẹ̀dá wa káwa mọ ibi tó ń wà. Àbí yẹn jẹ́ mẹ́sẹ̀gì ìpìlẹ̀ Ìsìláàmù pé tẹ́ ẹ bá ti délé ayé ẹ gbọ́dọ̀ wá mi kàn, ẹ wá location mi, ẹ kí ẹ fi Google Map wá mi, kí ẹ fi Google Map wá mi kàn, ṣé sánmọ̀ mọ́ wa ní àbílẹ̀. Àmọ́ dodo wọn fẹnu kò wípé kódà bó ṣe lẹ̀ náà la wà, Ọlọ́run ń rí wa, àbí ń gbọ́ wa. Kí la fi mọ presence sọlọ́run ń bẹ pẹ̀lú wa ń bì ibi tá a wà yìí, àbí mọ̀ rẹ̀ nìkan ní ń bẹ pẹ̀lú wa? Tá a bá fẹ́ pé lágbájá wà ń bí, kí la fi define the presence yẹ? Ń rí wa, àbí Ń gbọ́hùn wa, àbí?
Na'am.
Bá a ṣe ń sọ̀rọ̀, ń gbọ́. Ẹ tóun náà bá sọ̀rọ̀, a lè gbọ́ tó bá fẹ́ ká gbọ́. Àwọn tá a fi define presence kọ́. Tí gbogbo kíní wọ̀nyí bá ti pé, ajá sí pé pẹ̀lú wa lájọ wà. So gbogbo ẹ̀ náà ló pé sọ́dọ̀ Ọlọ́run. Tó bá fẹ́ bá a sọ̀rọ̀, tó bá fẹ́ ká gbọ́, a lè gbọ́.
Hayyakumullah.
Ń gbọ́ ń tà ń sọ, ń rí ń tà ń ṣe. So nítorí bẹ́ẹ̀, tá bá sọ pé gbogbo ń pé tá a bá ti wà ń bí ń bẹ pẹ̀lú wa, ń bẹ pẹ̀lú wa, kì í ṣe pẹ̀lú mímọ̀ nìkan, presence rẹ̀ náà ń bẹ ń bẹ. So kí n kálukú gbà lérò ní differences tí ń bẹ ń bẹ, kì í ṣe matter tó tóbi. Àwọn àáfàá tán wá sọ pé sánmọ̀ ló wà ní sánmọ̀ ló wà, sánmọ̀ ló wà, sánmọ̀ ló wà. Wọ́n ní àyà yìí jẹ́ ìkànnú àwọn ẹ̀rí táwọn fi ní sánmọ̀ ló wà, pé ilayhi yas'adu, ọ̀dọ̀ rẹ̀ ní gùnkè lọ, alikẹ́lìmù tọ́yìbù, ọ̀rọ̀ tá a bá sọ tó bá dáa, tá a bá ní subhanallahi walhamdulillahi, dúdú àwọn àzíkiri wọ̀nyẹn yìí máa gùnkè lọ bá Ọlọ́run. Ajásùkè lọ́lọ́run wà, yas'adu ilayhi, ń gùnkè wá bá mi, ajásùkè lọ́lọ́run wà. Àwọn afáàtàn sì ń béèrè ìbéèrè tọ̀hún ní àtẹ̀bá lókè òkè ní Australia, ilé ayé roboto ni òkè lọ Australia, ẹ bá ní kárí Australia náwó sókè, ibi tí ó náwó sí opposite ibi tára Nàìjíríà náwó sí ni o. Tí Nàìjíríà bá náwó sókè, ibi tí ó náwó sí ni. Tí Australia bá náwó sókè, ibi tí ó náwó sí ni. Tó ṣe roboto lọ́lọ́run rí ni àbí tó bóòlù òkè yẹn ṣe fẹ́ relate mọ́ àwọn làwọn àfáàtàn lọ́lọ́run wà lókè òfin ní fẹ́ agree pé ilẹ̀ ṣe roboto. Wọn ò tẹ pẹrẹsẹ ni. Sáyẹ́nsì ti fi hàn wá, ti ń dájú bọ̀ wá, tòun ti bẹ́ẹ̀ wọ́n tún àníṣe irọ́ scientist ń pa, irọ́ NASA ń pa, ẹ mọ́tò ọ̀sẹ̀ Amẹ́ríkà. Sọ̀rọ̀ àwọn argument bẹ́ẹ̀. Ibi àdúró sí ni pé àlọ́lọ́run ṣà ń bẹ, àwa wá sìn láyé ń bọ́ lọ́wọ́. Àyìn rò pé nínú primary assignment mùsùlùmí ni ní lérí ilẹ̀ ayé. Ilayhi yasadul kalimu tayyib. Àwọn àfáà tán wá ní ẹ má jẹ́ àsọ pé sánmọ̀ lọ́wọ́. Wọ́n ní àyà yìí tẹ́ fi jẹ́rìí yìí, yasadul kalimu tayyib, ń gùnkè lọ bọ́lọ̀, kò túmọ̀ pé ń gùnkè, ọ̀rọ̀ tá a bá sọ tó jọ̀rọ̀ rí, kò túmọ̀ pé ń pọ́n kè o, wọ́n ń gùnkè lọ bá. Àdàpè ọ̀rọ̀ àtẹ̀dè ó lè jẹ́ àgbé kalẹ̀ bẹ́ẹ̀ táàfin máa sọ wípé ẹ̀dà ẹ̀rẹ́zì matter yìí lọ bá mánéjà, issue tó wà nílẹ̀ yìí, ẹ̀rẹ́zì ẹ̀ lọ bá mánéjà. Ṣé mo kọ́ ara ìzì òun náà ó lọ sókè ni.
Mánéjà sì ń bẹ wájú mi báyìí.
Bẹ́ẹ̀ mánéjà tá à ń sọ yìí, kódà bó lè jẹ́ sàlẹ̀ lọ́wà. Èmi wà ní second floor, òun wà ní basement nsàlẹ̀, bóyá bẹ́ẹ̀ lọ́fíìsì ẹ̀ wà. Ẹ wàá sì ní arézì matter yìí lọ sí ọ̀dọ̀ rẹ̀. Ṣé kí matter yẹn ò gòkè physically? So ó lè má jẹ́ òkè gúngùn physical wọn ní ìgbàlérò.
Yas'adu yáyìn.
Ẹ ní yas'adu kó ńlá tí tá a bá raise matter náà ní court of law, tá a bá ní issue yìí nísìnyí pé wọ́n tún raise ẹ̀, wọ́n escalate ẹ̀, wọ́n tún gbé e lọ sókè, ṣé mo pé kò túmọ̀ sí wípé orí àpáta kan ní issue yẹn ń lọ? Ó lè mọ́ túmọ̀ ẹ̀hẹ́n. Wọ́n ní yas'adul kalimu tayyib, èdè rẹ̀ táyé tẹ́rú bá pè, ọ̀dọ̀ Ọlọ́run ní gòkè lọ, kò túmọ̀ yìí pé bóyá òkè lọ́lọ́run wà. Àmọ́ yìí táwọn fẹ́ lò ń bẹ̀ ní message Ọlọ́run nínú àyà yìí, kì í ṣe message ń bo lòun wà ní bẹ̀ nínú àyà yìí. Message wípé ẹ pè déere láyé.
Yas'adu kalimu tayyibu.
Ẹ pè déere láyé nínú zikiri, nínú la ilaha illallah.
Subhanallah.
Kẹrù ó máa fi dodo gbà wí. Ọlọ́run ní tẹ́ ẹ bá ń wí, ilayhi yas'adul kalimu tayyib, ọ̀dọ̀ Ọlọ́run ní gbogbo àwọn èdè yìí ń bọ̀ wá.
Wal amalu salihu yarfa'uhu.
Àwọn afọ mímọ́ wa ń gbé pé èdè wo wà lọ́lọ́run sọ al-kalimu tayyib?
Akramakumullah.
Èdè wo ni Ọlọ́run sọ níbẹ̀ tó ní máa bọ̀ pé ọ̀dọ̀ òun ní máa wá? Àwọn kan ní la ilaha illallah, òun lè dè tó dáa jù nínú gbogbo èdè, aṣáájú gbogbo èdè tó lè jáde lẹ́nu ẹrú, òun náà ní la ilaha illallah. Torí òun ló ń pinya láàrin ìgbàgbọ́ àtàìgbọ́lọ́ngbọ́. Èdè tó dáa jù nínú gbogbo èdè nù. Alikẹ́lìmù tọ́yìb, èdè la ilaha illallah, ilayhi yas'adu, tíyẹn bá ti wí, ọ̀dọ̀ Ọlọ́run ni ó máa bọ̀ sòsè, kò sí ní tó fẹ́ dá dúró. Wal amalu salihu yarfa'uhu.
Yarfa'uhu.
Àmọ́ o, iṣẹ́ rere tẹ́dá bá ṣe nínú oorun, nínú àwẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, yarfa'uhu, àwọn ní ó máa gbé lárugẹ. Ìrìn rẹ̀ ọba mọ̀ yá, iṣẹ́ rere ni ó gbé èdè rere lárugẹ.
Lárugẹ.
Àjọ ń ṣe ìsìláàmù kémi náà pé la ilaha illallah kò dàbí kọ́ mọ́ kírun wákàtí márààrún kó ṣiṣẹ́ rí o, nítorí pé èdè rere tó pè la ilaha illallah yẹn kò ní nítumọ̀ mọ́ nígbà tó o bá ti fìrun kí n lẹ́yìn. Ẹni mùsùlùmí tí kì í kírun wákàtí márààrún, ìsìláàmù rẹ kò lójútùú.
Kódà àwọn àfọ́ mímọ̀ kan sọ pé kì í ṣe mùsùlùmí. Ẹni tí kì í kírun wákàtí márààrún, orò ó lójú láti mọ kí kì í ṣe mùsùlùmí. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àfa Ìsìlámù ló ń gbé mùsùlùmí ni wọ́n jà ní kì í ṣe bó ṣáàṣì ní la ilaha illallah lọ́rùn tí ń wí jáde kẹ́límù tọ́yìnbù sí wà. Àmọ́ lùsọ́ọ̀lù tí ó yẹ̀rì fáwọn òní òní. Ìsìláàmù rẹ̀ ń bẹ ńlẹ̀ bí ẹyẹ ni tó tutù mú ńlẹ̀ ńlẹ̀ tí ń gbọ̀n tí ó lè fò mọ́ bí Ìsìláàmù rẹ̀ ti rí nù. Àwọn kan sì ní túmọ̀ àyà yìí ni pé ilayhi yas'adul kalimu tayyibu wal amalu salihu yarfa'uhu.
كلمة الطيب العمل الصالح يرفعه.
Ilayhi yas'adul kalimu tayyib, èdè rẹ̀ tá a bá pè tẹ́rú bá pè yóò máa bọ̀ wá sọ́dọ̀ Ọlọ́run ọba. Wal amalu salihu yarfa'uhu Allah, iṣẹ́ eré tẹ́rú bá ṣe fúnra Ọlọ́run ni ó gbé ńlẹ̀ wá sókè. Èdè eré fúnra ẹ̀ ni ó máa lọ sókè, kò ní di gbígbé. Ìyẹn ni la ilaha illallah tíyẹn bá wí ń lọ fún rẹ̀, kò ní ìdádúró, kò ní òun gẹ́gẹ́ ní strength tí ó fi rìn fún rẹ̀.
الله.
Àmọ́ wal amalu salihu, tó bá jẹ́ ìrànlá kí àwẹ̀ lágbà, yarfa'uhu Allah, Ọlọ́run ni ó ṣẹ̀ṣẹ̀ bá wa gbé e lárugẹ.
يرفعه الله. أكرمكم الله.
Àwọn àfọ̀ǹtẹ̀fsì kẹtùn ní báwọn ṣe tú kọ́hún, ilayhi yas'adul kalimu tayyib, lọ́dọ̀ Ọlọ́run ní èdè rere yóò máa lọ. Wal amalu salihu
الكلم الطيب.
yarfa'uhu al-kalimu tayyib.
أكرمكم الله.
Ìwà rere tá a bá wù, irun tá a bá kí, sàárà tá a bá ṣe, kò ní túmọ̀ tí ó bá sí la ilaha illallah ń bẹ. Ẹnka bó lọ́lọ́run wàá ṣèdájọ́ lágbájá kì í kírun, àmọ́ káì gbogbo àdúgbò yìí pátápátá kò sẹ́ni tó lawọ́ tó wọ́n jẹ́ ọ̀dọ́ ọ̀la mọ́ máa jẹ́ kí nǹkan báwọn máa dà ọ́ láàmú wọn. Kò ní la ilaha, kò wí la ilaha illallah o. Bẹ́ẹ̀ mo ṣe ra wí náà ni kò jù báwọn lọ, kó bá wa wí kó sì gbàgbọ́ pé àní kò sọ́ba tó yẹ ní sísìn tayọ Ọlọ́run, kò sí kò jù bẹ́ẹ̀ lọ. Tí ó bá ti bá wa gbà á gbọ́ bẹ́ẹ̀, bọ́ lawọ́ ọ lawọ́ for nothing ni o.
Wọ́n gba Ramadan kìí ṣe mùsùlùmí.
Ọgbà Ramadan kò sì gba la ilaha illallah gbọ́. Olóòṣà ní sìn bá wa gbàwẹ̀ Ramadan, ń ṣe exercise ni, ó ń balance diet yẹ, yóò lose weight, yóò dẹ̀ wà òkè, yóò lálàáfíà, ẹ̀san tí ó gbà látàyè náà nù, kò jù bẹ́ẹ̀ lọ.
Ó fẹ́ lose.
Kódà kó tún gbà alágbà yìí ní la ilaha illallah fi kéré, ó kéré ní tíyàn mọ àbí ó kọjá tíyàn mọ fojú di.
Akramakumullah.
Bó ṣe ra mọ language yẹn, la ilaha illallah Muhammadu Rasulullah,
Allah.
òun ni everything tí gbogbo àwọn mùsùlùmí dúró lé lérí. Òun ni everything. Ẹni tí ó bá ti bá wa ní i lọ́rùn kò tí ì di mùsùlùmí bíi tiwa. Òun sì ní bòde tó wọnú àlìjẹ́nà. Òun ní bòde tí wọ́n fi ń sọ pé bí èèyàn bá ní i lọ́rùn yóò máa bẹ lọ gbére inú náà. Òun ni everything. Ọlọ́run ò kéré ẹ̀. Eré ẹ̀ ní Islam dúró sí. Gbogbo àwọn ànábì Ọlọ́run tí wọ́n wá ṣáájú ànábì Muhammad tí wọ́n wá preach nù. Ṣeré wọn bá wá ní nígbà tó bá yẹ jẹ́ pé ẹni tí ó bá ti wí, chance wà fóun náà láti mọ àlìjẹ́nà. Ayá pé aláwàdà ń dodo àwọn ànábì Ọlọ́run tí gbogbo wọn fi wá lé emphasis lérí pé àní tí mo bá wà ní kí ẹ má ṣe bọ mọ́, Ọlọ́run nìkan ní kí ẹ má sìn, Ọlọ́run nìkan ní kí ẹ má sìn.
Akramakumullah.
Ní gbogbo ìṣòro tó bá kan ẹ̀dá láyé, má jẹ́ kó jẹ́ sí pé la ilaha illallah ní ó jábọ́ lọ́wọ́ rẹ̀. Ká ní kó wá forí balẹ̀ fún òòṣà kan, kó wá pa ẹ̀sìn tì nítorí ebi àbí nítorí owó àbí nítorí kíní kan. Má báyẹn ṣàwàdà débi la ilaha illallah rẹ̀.
Lórí kò gbọdọ̀ gbé débẹ̀.
Àdéhùn ni, àdéhùn ni tó wá ṣe láyé gẹ́gẹ́ náà nù. Kàríà rẹ̀ gẹ́gẹ́ lórí ilẹ̀ òun ni pé kó mọ̀ pé kò sọba tó yẹ láti sìn tayọ Ọlọ́run, kó jẹ́rìí bẹ́ẹ̀ kó dẹ̀ wùwà tọ́. Tíyẹn bá wá lawọ́ ń ṣe sàárà, kódà a rí ẹni tí ò bá gba la ilaha illallah gbọ́ tó dẹ̀ kọ́ mọ́ṣáláṣí.
Naam.
Ẹlòmíì tó máa béèrè béèrè tó fọ́ ni bó wàá lọ Ọlọ́run ó ṣèdájọ́ rẹ̀. Àwọn èso Ọlọ́run, àmọ́ tó sọ fún wa ní pé bí èèyàn bá ti ní la ilaha illallah lọ́rùn, òun ò ní tẹ́wọ́ gbà. Tó bá fẹ́ pọ̀ Ọlọ́run lókùrọ̀ lókù pé ó ti sọ ọ́ tán, ọ̀tọ̀ ní tí ó tún wá ṣe ní ẹ̀yìn rẹ̀, kò ní sọ̀rọ̀ kọ́tà ṣe.
Ẹ̀yìn rẹ̀.
So nìyẹn fi gbọ́dọ̀ bẹ̀rù kí la ilaha illallah wọn jábọ́ àbí kọ́ àjẹmọ́ ẹ lára. Tóra máa bàjẹ́ mọ́ yẹn la bí oyún ti bàjẹ́ mẹ́lòmíì la, yóò mọ wí la ilaha illallah, yóò dẹ̀ mọ tú sóòṣà náà, yóò tún mọ làṣàlátù, yóò tún mọ sòṣà, yóò mọ yẹ pé kí leléyìí ń ṣe. Tọ́ ọ bá ti ṣàdéhùn yẹn tó ti wí, o tún gbọ́dọ̀ ṣe ń tí yóò tún bàjẹ́ mọ́.
Ó yapa àdéhùn mọ́.
Ọlọ́run ní innal ladhina kafaru a'maluhum kasarabin. Ṣe rí gbogbo àwọn kèfèrí tán mọ́ náìsì wọn yẹn, a'maluhum kasarabin, gbogbo fìtínà wàhálà wọn àti pé mọ́ lawọ́ ṣe kinní kan yẹn, kasarabin, ó dàbí à ń pè náà ni.
Yẹn bá ń ṣe ìrìn àjò tẹ́ mọ̀ wò lọ́ọ̀kan tí ìta bá gbóná lásìkò oòrùn, ẹ mọ̀ wò lọ́ọ̀kan bí gbà bí omi lórí ẹ bá ń travel, ẹ mọ̀ wò bí omi lọ́ọ̀kan nígbà tó òrùn bá mú. Biqi'atin tí ń bẹ lérí pápá kan, yahsabuhu dhama'anu ma'an, ẹni tó ń gbẹ́ngbẹ́ ọmọ òkè àti fẹ́ débi omi wà àti bómi kanu lọ́ọ̀kan. Hatta idha ja'ahu lam yajidhu shay'a. Tẹ́ bá drive débẹ̀, tẹ́ bá ti kan bí omi ń wà, ẹ bá ti kò sí ń bẹ̀ mọ́, ẹ tún mọ̀ wò mí lọ́ọ̀kan. Wajada Allaha indahu. Bí kèfèrí ti ń ṣe dáadáa, ó ṣe bí iṣẹ́ rẹ̀ ó ṣe rí nu. Ẹ máa lérò kí a bá dọ́dọ̀ Ọlọ́run, ẹkún náà ó lè bá nǹkan pàdé. Ó náìsì kò kàn bá wa ṣe la ilaha illallah, kò bá wa kírun ni, kò sí bó ṣe lè náìsì tó. Tọ́lọ́n bá fẹ́ kẹ́, yóò kẹ́ látàyè, yóò fún lókìkí, ó lè ṣe dáadáa fún lára àwọn ọmọ, káwọn ọmọ rẹ̀ náà lógo, kí wọ́n lọ́lá kan lọ́lá. Ọlọ́run kì í jẹ nígbè o, yóò dáa padà fún. Àmọ́ níjọ́ àkìyàmọ̀, bísínẹ́sì la ilaha illallah nìkan lọ́tà ń jọ yẹn, kò kì í ṣe bísínẹ́sì míì. Bísínẹ́sì la ilaha illallah nìkan òun ni bòde tí yóò fi rọrùn wọ̀. Tí ó bá ti ní lọ́rùn, tí ó bá ti ní lọ́rùn, ọdọ̀run àpáàdì. Ọlọ́mọdé la ilaha illallah lọ́wọ́ wa.
Àmín.
Ọlọ́run báwọn kan ṣe túnú pé wal amalu salihu yarfa'uhu, ayé al-kalimu tayyibu, ọ̀rọ̀ rere, òun ni ó máa ṣe ìgbélárugẹ fún gbogbo dáadáa tá a bá ṣe. Àwẹ̀ wo máa nítumọ̀ tó bá ní la ilaha illallah nù, irun wo máa nítumọ̀ tó bá ní, sàárà wo máa nítumọ̀ tí la ilaha illallah bá ràn lọ́wọ́. Àwọn kan sì ní ìtumọ̀ rẹ̀ ní wípé
إليه يصعد الكلم الطيب والعمل الصالح يرفعه.
Lọ́dọ̀ Ọlọ́run, yas'adul kalimu tayyibu, lédè rere ó máa lọ, wal amalu salihu yarfa'uhu. Ọ̀rọ̀ tọ́lọ́run ti sọ ṣáájú kí ẹni tí bá ń wá yìí, ẹni tí bá ń wá pọ́nlé, ọ̀dọ̀ Ọlọ́run là pọ́nlé wà. Kò sábúrú bí kíyàn wá yìí, bí à ń ṣe ń wá owó, bówó ṣe já láàlí tó jẹ́ dọ̀ Ọlọ́run, iyì náà ẹ̀dọ̀ Ọlọ́run ni tíyẹn lè béèrè fún kí Ọlọ́run mọ láìkì fún mi, Ọlọ́run mọ láìkì òkìkí fún mi. Kò sábúrú mbẹ̀. Anabi Ibrahim alayhi salatu wa salam, ó béèrè orúkọ rere, Ọlọ́run dẹ̀ fún ní waj'al li lisana sidqin fil akhirin, àwọn tí ó dé lẹ́yìn mi jí wọ́n máa sọ̀rọ̀ mi dáa, fún mi ní goodwill, fún mi ní reputation tó dáa, mo fẹ́ ní. Ọlọ́run dẹ̀ yọ̀ǹda ẹ̀ fún. Bí Kìrìsìtẹ́nì ọba aróyìn Anabi Ibrahim, yóò ní bàbá àgbàdo. Báwa náà ọba aróyìn Anabi Ibrahim rà wúwa sàmákùmùl mùsùlùmí, bàbá wa nù. Bí Yahudi náà sọ̀rọ̀ Anabi Ibrahim, wọ́n sọ̀rọ̀ ẹ̀dá. Kìí ṣe lórí anabi Ọlọ́run ló péjọ fún bẹ́ẹ̀. Anabi Suleiman alayhi salatu wa salam, bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ àwọn Yahudi, àwọn King Solomon, wọn pè king lásán ni wọn àgbà pa anabi Ọlọ́run, àti Dáúdà, wọn ní King David, wọn dẹ̀ máa fi ìbàjẹ́ lóríṣiríṣi ròyìn àwọn méjèèjì. So kò pa kò sarajọ bẹ́ẹ̀ fún gbogbo anabi Ọlọ́run lápapọ̀. Àmọ́ Ọlọ́run ṣe fún anabi Ibrahim alayhi salatu, nítorí ó béèrè ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run pé mo fẹ́ òkìkí rere, mo fẹ́ orúkọ rere. So kò sábúrú bí ká tọrọ iyì lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run pọ́n mi lé, òde tí ń lọ yìí má jẹ́ nǹkan àbùkù wọ́n bẹ̀, Ọlọ́run fi pọ́n mi lé. Exam tí mo fẹ́ ṣe yìí, Ọlọ́run fi presentation tí mo fẹ́ ṣe yìí fi pọ́n mi lé. Kò sábúrú ń bẹ̀. Àmọ́ má jẹ́ ohun ọ ní rírà sì má wà lọ́nà tí ọ̀tọ̀, má fi èrú gbà yìí, má fi irọ́ gbà yìí, má rà á lọ́nà tí ò tọ́, torí kò ní kalẹ̀, àbùkù ní ọkàn yìí ẹ̀. Bàbá adáwàkà kan pé iyì tí ó kalẹ̀ lèyí tí kò ní rọ tàbá bò sí nù. Iyì tí ó kalẹ̀ lèyí tí kò ní rọ tàbá bò sí nù, ìgbẹ̀yìn rẹ̀ á dá a sì tún ládùn àlóyìn. Iyì tí ó kalẹ̀ lèyí tí kò ní rọ tàbá bò sí nù, ìgbẹ̀yìn rẹ̀ á dá a sì tún
ládùn àlóyìn.
Tí a bá fi èébú gba yìí, mo fẹ́ bá àwọn kan ló kọjẹ́, mo fẹ́ ló kọ, mo fẹ́ mọ lálé àwọn kan, ó tètè gbajúmọ̀ tòótọ́, àmọ́ o kò ní kalẹ̀ ẹ́, kò ní sọ̀kalẹ̀ síbi tó dáa. Ọlọ́run wa ní ẹni tó bá ń fẹ́ iyì, wal amalu salihu yarfa'uhu, ìwà rere, iṣẹ́ rere nínú ìjọsìn, nínú ìwà ọmọlúwàbí, yarfa'uhu náà ni ó gbé ọ débẹ̀, ìní ọ̀sọ́ di abiyì.
والذين يمكرون السيئات لهم عذاب شديد.
Gbogbo àwọn tí wọ́n á gbẹ́gbọ́n ká máa dètè, ó fẹ́ gba yìí lọ́nà èrú, ó fẹ́ da ṣáájú lọ́nà jàǹbá, Ó fẹ́ gbé àwọn tó wà níwájú ṣubú kó wọn ó lè tètè rọ́nà lọ. Gbogbo àwọn tó bá gbàgbọ́ bẹ́ẹ̀,
عذاب شديد.
Ìyà tí wọ́n jẹ kò ní í mọ níwọ̀n.
ومكر أولئك هو يبور.
Gbogbo agbárí àti ète táwọn kan gbà pé ète ló ṣe é ṣayé, àfikọ́ ọgbọ́n jẹgbẹ́ rẹ lọ, gbogbo ète wọ̀nyẹn hùwà yẹn bó ìdí ìparun ni ó padà sí.
والله خلقكم من تراب.
Ẹ má gbàgbé wípé Ọlọ́run ọba ń gbà tí ó dá gbogbo yín àtàbí inú yín àtẹni tí ó bí inú yẹ̀pẹ̀ ló ti dá yín.
ثم من نطفة.
Lẹ́yìn tó dá bàbá yín tán láti bí yẹ̀pẹ̀, ló wá bẹ̀rẹ̀ sí ní dá gbogbo yín tẹ̀ ń jáde látara Ádámà, ń dá yín látara àtọ̀. Ádámà wá látara yẹ̀pẹ̀, kò ní bàbá, kò níyà. Gbàtọ́ dá Ádámà látara yẹ̀pẹ̀, tó yọ ìyàwó ẹ̀ jáde látara rẹ̀, ènìyàn wá ní kí gbogbo àwa yòókù ká máa jáde láti bí àtọ̀.
ثم جعلكم أزواجا.
Ó wá ṣe wá ní lákọ lábo, ó ṣe wá lọ́kùnrin, ó ṣe wá lóbìnrin, ó dá wa yàtọ̀ síra wa pé ká lè máa fẹ́ra wa. Ọmọ kó ní kọkùnrin ọmọ lóyún tiẹ̀ lọ́tọ̀, kóbìnrin ọmọ ní tiẹ̀ lọ́tọ̀. Pé gbogbo ẹni tó bá fẹ́ reproduce kó máa dá reproduce lóhun nìkan fún rẹ̀. Èyí ṣe tó ní káwọn kan máa jọkùnrin, káwọn kan máa jóbìnrin, ká lè máa ní bùkátà síra wa ní.
وما تحمل من أنثى ولا تضع إلا بعلمه.
Gbogbo tí wọ́n ń jẹ́ abo pátápátá, ìran abo ní lóyún, kìí ṣe ìran ọkùnrin ní lóyún. Ìran abo ní lóyún tí bímọ. Tọkùnrin bá ń wá ọ̀nà àdàmọ̀dì láti máa lóyún, ayé ọmọ ṣẹ́bílẹ̀ pé irú èwo túrè yìí. Obìnrin ní lóyún, obìnrin ní bímọ. Gbogbo ìgbà tí nǹkan abo tó bá ti wá lóyún, kódà lọ́dọ̀ àwọn ẹranko, abo ní ó máa lóyún. Tó bá ti wá lóyún tó fẹ́ bímọ, ìgbà tí oyún ó dùn ó lára obìnrin, Ọlọ́run nìkan ló mọ̀. Kò ní jẹ́ sí pé tí n bá ti súnmọ́ lẹ́ẹ̀kan ó gbọ́dọ̀ doyún, kò sí ó gbọ́dọ̀ ń bẹ̀. Dókítà kọ́ ni ó determine njò lẹ́sùn tí ó doyún. Ọ̀rọ̀ yẹn kò sẹ́ni tí ó determine rẹ̀. Wọ́n nínú inú àtọ̀ kan, potential ọmọ tátọ̀ kan lè gbé jáde, àtọ̀ tó jáde lára ọkùnrin, potential ọmọ tó lè gbé jáde millions tó pọ̀ ni. Tí wọ́n lò potentially 300 million fẹ́ ṣe population kó ju population Nàìjíríà lọ. Yẹn kí bàbá yìí ti jókòó yìí, ó lè dá Nàìjíríà bí lọ́mọ pẹ̀lú oorun kan péré tí Ọlọ́run bá ní kí gbogbo ẹ̀ pàápàá tó dọ́mọ.
Akramakumullah.
Abẹ́rẹ́ nǹkan Islam fi lọ́lọ́run sọ́nà Al-Qur'ani pé ẹni bá pa ẹ̀mí kan, faka annama qatala nasa jami'an, àfi bí ìgbà pọ̀ pa gbogbo ayé ló bá pa ẹ̀mí kan, tọrọ ọmọ iye ẹ̀dá tó lè jáde lára ẹ̀ tó ti pa. Ẹ wá wò àtọ̀ tó jáde lára ọkùnrin sára obìnrin, ẹ wá dúró agbára tọ́lọ̀ ń fi síbẹ̀ àti iye ọmọ tó lè jáde látara ẹ̀. Tòun ti bẹ́ẹ̀, àá ní kí ó wọ ara obìnrin míì kó má doyún. Àbẹ̀rí nǹkan sẹ́ni pọ́lọ́n tóbi, yọ wọlé sára obìnrin ẹyọ kan, kò wá ṣe ẹyọ kan tó ṣe tó tiẹ̀ wá escape ètò Ọlọ́run pòun tiẹ̀ fẹ́ doyún ti pa, ìkankan ò ní doyún bẹ́ẹ̀. So wàmá tahmilu min untha, obìnrin tí ó bá lóyún, ìgbà wo ni ó ní sí? Ètò Ọlọ́run ni.
Wala tada'u
Arúgbó ara lẹlòmí ò fi ní, arúgbó ara lẹlòmí ò fi ní. Ẹlòmí ò sì wọlé ọkọ, wọn à ní súnmọ́ jẹ kan lọ, oorun àkọ́kọ́ sùn rẹ̀ náà ni ó doyún, oorun àkọ́sùn rẹ̀ náà ni ó doyún. Bàbá tó bí anabi sallallahu alaihi wasallam, oorun àkọ́sùn tán ló sùn pẹ̀lú màmá anabi, oorun àkọ́sùn náà ló doyún, oyún anabi Muhammad sallallahu alaihi wasallam. Hashimu bàbá bàbá rẹ̀ lọ́hùn náà, oorun àkọ́sùn tó ń náà sùn pẹ̀lú ìyàwó tó fẹ́ Mọ̀dínà ń ló di bàbá bàbá anabi Abdul Muttalib. Ọlọ́run ní tò ẹlòmíì sì wá ṣe wàhálà ṣe wàhálà, yóò lóun lè lọ ẹ̀kẹ́ ẹ̀sán, òun lè lọ ẹ̀kẹ́ ẹ̀wà kọkànlá nǹkan kan, òun gbé ara ẹ̀ tóun ti bẹ́ẹ̀ kò ní í doyún. Ètò Ọlọ́run ọba ni. Bó o ní spam ṣe pọ̀ tó kọ́, bó o ló ṣe kéré mọ́ tó kọ́, ìgbà tọ́lọ́run bá yọ̀ǹda pé àsìkò tí mo fẹ́ fa àlùbáríkà sí ni tí mo fẹ́ kó doyún, àgbà wọn ni ó dì. Ẹ wàmá àmọ́ tahmilu min untha.
Wàmá tahmilu min unsa wala tada'u illa bi'ilmihi.
Ìgbà tí ẹ wà bí náà, àǹpọ̀lọ̀ nìkan ló ṣètò ìgbà tá a ní oyún ọ̀hún. Nígbà tá a bá wá bí, ètò Ọlọ́run náà ní ọba dé.
Ìgbà tí mo fẹ́ kó bí ọmọ nìní. Àwọn dókítà lè sọ pé ẹ expect ìgbà báyìí, expectation lásán ni, ó lè mọ́ tó bẹ́ẹ̀, kódà ó lè jù bẹ́ẹ̀ lọ. Ètò kìtì ẹ̀ ní ń bẹ nínú oyún lápapọ̀, ìrìn àjò ọmọ, ọwọ́ control Ọlọ́run nìkan ló wà, kò sí lọ́wọ́ control ẹ̀dá. Ẹ̀ sábà ní à ń ṣe scan, à ń lọ wo ọmọ wo ní ń bẹ nínú oyún, ẹ̀já lọ wo dáadáa, kíní kankan, sọkùnrin àbóbìnrin ni, kálí mọ́mọ́rú palẹ̀ mọ́ tá a mọ̀ ṣe irú àwọn aṣọ tá a rà kalẹ̀ àti irú kíní kan. À ń tanra wa ni. Ǹjẹ́ àmọ̀ sọ lórí ire ní bẹ́ẹ̀ bí àbò lórí ibú? Kódà eléyìí ò tún sì jìnnà jù. Kí ni health ọmọ tí ń bẹ nínú ìyá, àlàáfíà rẹ̀, kí làlàáfíà rẹ̀? Àmọ́ lámọ̀dájú pèsè ọmọ tí ń bọ̀ wálé ayé ìṣọ́ lálàáfíà, scan kan ò ní sọ fún wa ìpèsè wà healthy. Ọ̀dà ṣé wèrè ni àbójú mi, kí ni mental health yẹ? Bó ní scan ó ṣe reveal gbogbo ilé wọ̀nyẹn fún wa? Ntí scan ó sọ fún wo tó nǹkan, tó fẹ́ sọ fún wo tó nǹkan, tó lè sọ fún wo tó nǹkan. Ọ̀dà tó bá délé ayé, ṣé àyà tálíkà ni àbí yóò lówó lọ́wọ́? Kí lẹ fẹ́ fi scan ilé ní? Kèfèrí ní ọjà àbí mùsùlùmí? Kí lẹ fẹ́ fi scan ilé ní? Bó lẹ́mí rí ogun tó, kí lẹ fẹ́ fi mọ̀? Ọwọ́ Ọlọ́run ọba ní gbogbo ọmọ yìí wà.
وما يعمر من معمر ولا ينقص من عمره إلا في كتاب إن ذلك على الله يسير.
Wa ma yu'ammaru min mu'ammarin, gbogbo ẹni tẹ́mi rẹ̀ bá gùn láyé, ètò Ọlọ́run ni. Kò sẹ́ni tẹ́mi rẹ̀ ó gùn láì ṣe pé ó ti létò látọ̀dọ̀ Ọlọ́run. Ògùn àìkú kọ́, àwa ṣe gbẹ́kúdè kọ́, nǹkan ní jẹ́mi ogun, ètò ní iná l'Al-Qur'ani sọ yìí, àbí àbá fẹ́ lòdì sọ́dọ̀ sọ̀rọ̀ Ọlọ́run ni. Torí tí Yorùbá bá sọ̀rọ̀ tẹ́lẹ̀, tọ́lọ́run bá sọ̀rọ̀, kẹlòmí ò tó lè kọ̀yìn sọ̀rọ̀ Yorùbá wa gba tọ́lọ́run dó, àmọ́ difficult fẹ́lòmí o. Kí ogun àìkú ń bẹ fa, ogun kìíní kan ń bẹ fa. Ọlọ́run ní wa ma yu'ammaru min mu'ammarin, ẹni tẹ́mi rẹ̀ bá gùn, ta ní Kẹ́mi rẹ̀ ó gùn láyé. Wa ma wala yunqasu min umri illa fi kitab.
ولا ينقص من عمره
Ìdínkù ẹ̀mí àti gúngún ẹ̀mí inú àkọọ́lẹ̀ ló wà. Òun ti ṣe é létò kó tó ṣẹ̀dá wa sílé ayé, ló ti kọ́ kalẹ̀. Àbí lágbájá ọmọ lágbájá sílé ayé déédéé báyìí ní ó lò tó bá délé ayé. Àkọọ́lẹ̀ sọ bẹ́ẹ̀. Àmọ́ àkọọ́lẹ̀ yẹn a máa fi kún wípé àmọ́ o, tó bá gbìyànjú láti ṣàwọn ìwà rere wọ̀nyí, àbó gbìyànjú láti ṣe irú àwọn nǹkan báyìí, àá fún un ní ẹ̀mí gígùn kó tún lékún sí ìdìgbà báyìí. Ó wá kú bọ́mọ yẹn ó ṣe mọ̀ yìí pé tóun bá ṣàwọn kinní ẹ̀mí òun ogun, òun bá tiẹ̀ lọ́kọ̀ mọ̀. Nígbà tí n bá ṣe kinní kan báyìí, á jẹ́ Kẹ́mi mi ogun, òun ò ní mọ̀. Àmọ́ kádàrá ti sọ pé déédéé báyìí la kọ fún un, àmọ́ tó bá ṣe nǹkan báyìí, ẹ̀mí yẹn á gùn dìgbà báyìí. Ó ti wà nú ètò. Tí ó bá ṣe kinní yẹn, ẹ̀mí yẹn ò ní gùn di ìgbà yẹn. Version ni àkọọ́lẹ̀ kádàrá mi ti wá wà tí ìmọ̀ Ọlọ́run tó ṣáájú ń bẹ ń bẹ yìí pé kò ní í ṣe kinní yẹn, torí náà ẹ̀mí rẹ̀ ò ní gùn di ìgbà tá a sọ òun, ìgbà tá a kọ́kọ́ kọ́ òun ní ó gùn dé. Yóò ṣe kinní yẹn, àádẹ́wò kinní yẹn mọ́ ẹ lára, àájẹ Kẹ́mi rẹ̀ ó gùn di ìgbà báyìí. Gbogbo ẹ̀ lọ́la kọ́lẹ̀ ní Anabi sallallahu alayhi wa sallam fi sọ àwọn kíní jẹ́ Kẹ́mi ó gùn nínú àwọn iṣẹ́ eré. Iṣẹ́ eré máa jẹ́ Kẹ́mi ó gùn. Anabi ka okùn ẹbí síso kún kan nínú tí jẹ́ Kẹ́mi ó gùn. Bí wọ́n bá fẹ́ Kẹ́mi rẹ̀ ó gùn, máa sokùn ẹbí papọ̀, máa béèrè ẹbí, máa béèrè ara, kọ́ọ̀lù wọn, máa wá wọn lọlé, máa bọ̀ wọn ní nǹkan. Má retí pé kán ṣe tí wọ́n di padà. Nígbà táwọn ò béèrè mi lèmi náà ò fi béèrè wọn. Máa béèrè wọn. Wọ́n lọ́ máa ń tọ́ ń wá ń bẹ̀. Ẹ̀mí gígùn lọ́ ń wá ń bẹ̀. Wọ́n fẹ́ kọ́ láàrin ọ̀kalẹ́ nínú tí jẹ́ Kẹ́mi ogun lọ wa. Torí Kẹ́mi ogun ó láǹfààní tó pọ̀ gan, Ọlọ́run má ṣe jẹ́ mi ogun lórí rere.
آمين. آمين.
Ẹ̀mí tó bá gùn lórí dáadáa ó láǹfààní o. Òjíṣẹ́ ńlá Ànábì ní khairun nasi man tala umruhu wa hasuna amaluhu. Ẹni tó dáa jù nínú àwọn èèyàn lẹni tí ẹ bá jẹ́ sí pé ẹ̀mí rẹ̀ gùn, wa hasuna amaluhu, tó dẹ̀ rí iṣẹ́ rí ṣe láyé. Ó ní májẹ̀mú, májẹ̀mú rẹ̀ ní ká ṣiṣẹ́ rí. Ìyẹn ni pé Kẹ́mi ó gùn láì ṣiṣẹ́ rí kò ní bẹ́nẹ́fìtì o. Ìyẹn tún fẹ́ jẹ ìyà kún ìyà ni. Ẹni tẹ́mi rẹ̀ bá gùn tó bá rí dáadáa, tó bá rọ́lọ́run sìn fúngbà tó pẹ́, tó gbà tó pẹ́, yóò tún róríire ṣe lọ́dọ̀ Ọlọ́run yàtọ̀.
Àwọn náà sàábí mẹ́ta kan wọ́n á bá Nàbí sallallahu alaihi wasallam, wọ́n gba Islam.
Sallallahu alaihi wasallam.
Nígbà tá Nàbí wá gbá àwọn kan dìde lọ ojú ogun kan, ìkan nínú wọn tẹ̀lé wọn, ó kú síbẹ̀, ó kù méjì. Nínú àwọn méjì tó kù, ó tún dijọ́ kan Ànábì tún gbá àwọn kan dìde lójú ogun, ìkan tẹ̀lé wọn, òun náà tún kú sójú ogun ni, ó di méjì tó kù. Ó wá kù kan, òun ò kú bọ̀rọ̀, àmọ́ òun náà padà jáde láyé lójú ayé Ànábì sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Níjọ́ tí ó jáde láyé kì í ṣojú ogun ló kú sí, ó fọwọ́ rọrí kú ni. Sàábé tí ó wá gba àwọn mẹ́tẹ̀ẹ̀ta lálejò ní Madina lọ́wọ́ ló sùn lọ́làlà, ó rí àwọn sàábé mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n wá gbà, tí wọ́n gba Ìsìláàmù yẹn tí wọ́n kú. Ẹni tó kọ́kọ́ kú nù wọn, tó kọ́kọ́ kú sójú ogun nù wọn ni, ìyẹn lórí lẹ́yìn wá pátá lálìjánnà. Ẹni tó kú sí kejì yẹn ló kú lórí tẹ̀lé. Sáré ẹni tó kú gbẹ̀yìn tó fọwọ́ rọrí kù lórí wájú. Ó wá yà lẹ́nu, ó wá lọ bá Anabi sallallahu alaihi wasallam, òun lálàá báyìí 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 wípé ẹni tó kú gbẹ̀yìn yẹn tí ò kú sójú ogun lòun rí níwájú lálìjánnà.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀kọ́ tí Islam dẹ̀ kọ́ wa ni pé ẹni bá kú sójú ogun, òun ló rérè Ọlọ́run jẹ jù. Èyí ṣe táwọn tó kú sójú ogun wà lẹ́yìn, tẹ́ni tó wá fọwọ́ rọrí kú ń bẹ ní iwájú. Wọn lá Ànábì ń sọ fún un pé sallallahu alaihi wasallam ní pé ṣé kí ló yọ ọ́ lẹ́nu ń bẹ̀?
Sallallahu alaihi wasallam.
Ṣé o rò pé mùsùlùmí kan ń bẹ tó lóore tó ẹni tó pẹ́ láyé tó wá rí bi sin lọ́hùn dáadáa, tó rí bi dákọ̀ lọ́hùn púpọ̀ ni?
Sallallahu alaihi wasallam.
Ṣé gbogbo àwọn àzíkìrì tá à ń ṣe wọ̀nyí, gbogbo wọn ni wọ́n ní tí wọ́n lọ di fún wa níwájú Ọlọ́run. Subhanallah, Alhamdulillah, la ilaha illallah, àti sàárà àti gbogbo iṣẹ́ rẹ̀ yòókù. Míyàn bá gùn lẹ́mìí tó bá rí dáadáa ṣe, oríire tó pọ̀ nbẹ̀nbẹ̀. Àmọ́ o, míyàn bá gùn lẹ́mìí tó bá fi ṣaburú, orí ibú ti nbẹ̀nbẹ̀. Sọ wà rísíkì Kẹ́mi ogun. Tẹ́mì rí ọba gùn, make sure pé dáadáa ló fi ṣe.
Indeed. Indeed.
Ọlọ́run jẹ́mi mi ogun, jẹ́mi mi ogun, máa fi kún pé kó gùn jẹun wá rí iṣẹ́ rere, jẹun rí iṣẹ́ kọ́pọ̀.
Jẹ́ dáadáa.
Ọlọ́run ṣáà jẹ́ Kẹ́mi ogun, kárí iṣẹ́ rere ṣe kọ́pọ̀ o, èyí tá a fi rí yọ́nú wọ Ọlọ́run ọba.
Amina. Amin. Amina.
Àǹfààní Kẹ́mi ogun nù. Nígbà míì wàá ní ẹ̀mí lè gùn torí pé Ọlọ́run fẹ́ ráàyàn láre. Àwọn sábàbí tí ń fa Kẹ́mi ogun, aṣọ kan lẹ́ẹ̀kan, a ní ká sin lọ́hùn ń jẹ́ Kẹ́mi ogun. Ká sì sin lọ́hùn nígbà míì náà, Ọlọ́run tún lè wò mẹ́lòmíì lára kó tún kúrú ẹ̀mí ẹ̀. Ìkan tó nù. Ìyẹn lè sin lọ́hùn kọ́lọ́hún rí ni lẹ́ni mímọ́, kódà kí ìmọ̀ rẹ̀ tó ti ṣáájú mọ̀ pé tẹ́mi eléyìí bá gùn, àdánwò kan ń bọ̀ wá ṣẹlẹ̀ sí, tádánwò yẹn bá bá a láyé, yóò lóun ò ṣe Ìsìlámù mọ́.
Akramakumullah.
Nítorí ìfẹ́ tá à ń sọ lẹ́ẹ̀kan tọ́lọ̀ mọ́ ní sẹ́rú tí mọ́ ti torí ẹ̀ control life ẹ̀, yóò gba control lọ́wọ́ rẹ̀, yóò máa bọ̀ control everything. Kí ló jẹ, kí ló mú, kí kó o má bàa sì jẹ, kí ló mú kó o má bàa sì mu, irú owó ló ná kó o má bàa sì ná. Ó lè fẹ́ lọ̀lú kan pé ah, gbogbo èèyàn ń wá visa Amẹ́ríkà, èmi náà fẹ́ relocate lọ Amẹ́ríkà. Bí ṣe rọrùn fáwọn èèyàn tó tí kálukú tẹ tajà tẹran lọ UK yẹn, ìwọ ò ní rí lọ, wọ́n máa deny rẹ̀ ni. Torí tó bá débẹ̀, ìbàjẹ́ kan bẹ tí ó sọ ọ́ dọ̀tọ̀ Ọlọ́run tó dúró dì ọ́ níbẹ̀, tí kò sínú ẹrù rẹ tẹ́lẹ̀.
Ọlọ́run sì nífẹ̀ẹ́ rẹ̀.
Ìfẹ́ yẹn lọ́lọ́run ní sí ẹ pé náà àlọ́ ò ní sórí ibùsẹ́. Tipátipá Ọlọ́run fẹ́ tá ìrẹ́ mọ́nú oríire, ó fẹ́ já kò fẹ́ ju ọjà ọ̀rá olókùn mọ́lẹ̀ mẹ́. Oríire ni kọ́lọ́hún ó máa fún rẹ̀ sọ̀yẹ̀dó lóríire ní tipa pé àlọ́ sóríire yìí ní tipa ni. Torí pàwọ̀ ọmọ àdàmọ̀ pẹ̀lú innocent mind wa máa béèrè nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run, níta dẹ̀ ń béèrè yẹn, ìpalára ló jẹ́ fún wa. Kódò lè gbọmọ lọ́wọ́ yẹn. Ẹ ó ṣe bẹ́ẹ̀ fáwọn kan tó tàn wọ́n nú Al-Qur'an. Amal gulamu fakana abawahu mu'minayn. Khidiru ń sọ fún Musa pé ọmọ tá a pa yẹn, pẹ̀lú àṣẹ Ọlọ́run la fi pa. Bàbá tó bí àtìyá tó bí ẹni ire ni wọ́n, ọmọ yìí wọ́n sọ wọ́n dọ̀tọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ní Al-Qur'an bẹ́ẹ̀, ọmọ ń bẹ tí sọ̀yàn dọ̀tọ̀ Ọlọ́run, dúkìá ń bẹ tí sọ̀yàn dọ̀tọ̀ Ọlọ́run, owó ń bẹ tí sọ̀yàn dọ̀tọ̀ Ọlọ́run, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀mí gígùn tí ó bá sọ̀yàn dọ̀tọ̀ Ọlọ́run, Ọlọ́run wàá gba ẹ̀mí gígùn yẹn lọ́wọ́ ẹrú pé máa bọ̀ wá. Àwọn Kìrìsìtẹ́nì ò ní amú ẹni ire nílẹ̀ nítorí ọjọ́ ibi àbíbò wọn ti máa wí. A tètè pè é sọ́dọ̀ nítorí kọjú ọjọ́ bí ọjọ́ burúkú mọ́ kà mọ́lé ayé.
Akramakumullah.
So ẹ̀mí lè gùn kò túmọ̀ pé yẹn jẹ́ lérí ibú, kò sì túmọ̀ pé yẹn jẹ́ lérí ire ní gbogbo ìgbà. Ẹ̀mí lè kúrú kò túmọ̀ pé yẹn jẹ́ lórí ibú, kò túmọ̀ pé yẹn jẹ́ lórí ire ní gbogbo ìgbà. Kò sí ìtọ́lọ́hun lè fi dá lára ń bẹ. Àwọn kan bẹ tọ́lọ́hun parẹ́, ó kúrú ẹ̀mí wọn ni látara ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ lè jẹ́ Kẹ́mi ó kúrú. Ẹ̀ pé Ọlọ́run pa ìlú kan rẹ́, Gbogbo àwọn ìtàn tá a máa pa wọn, ìjọ Ànábì Nuha, Ọlọ́run pa wọn rẹ́. Ádàlú, Ọlọ́run pa wọn rẹ́. Ìjọ Sámúdáwá, Ọlọ́run pa wọn rẹ́. Ẹ̀mí wọn kúrú, ẹ̀mí wọn nítorí kíni? Nítorí ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ lè fa kẹ́mi ó kúrú. Ìgbà míì tún wá ní omi ìtúnù. Ìgbà míì tún ní ẹ̀mí lè gùn, òun nìyí tó fẹ́ kà. Ẹ̀mí lè gùn nítorí ẹ̀ṣẹ̀. Ọlọ́run lè bínú sẹ́rú débi kó tún gùn lẹ́mìí, agùn lẹ́mìí nítorí kó lè jìyà ọ̀yàkà.
ولا يحسبن الذين كفروا أنما نملي لهم خير لأنفسهم.
Àwọn kèfèrí kọ́mọ́lọ́ fọkàn sí pé a ní kẹ́mi àwọn ọmọ ọ̀gùn, káwọn ọmọ ṣọlá, káwọn ọmọ ṣọlá, nítorí wípé a fẹ́ káwọn gbádùn. Owó lè máa pọ̀ sí, kìí ṣe nítorí kó lè gbádùn, nítorí kó lè rí àjẹ dáadáa.
إنما نملي لهم ليزدادوا إثما.
À ń lọ wọn lára kówó wọn máa pọ̀ sí, kọ́lá wọn máa pọ̀ sí, kẹ́mi wọn máa gùn sí, nítorí kẹ́ ẹ tún lè ṣẹ̀ sí. Ẹ gbọ́, nítorí pé tẹ́ ẹ bá ṣe ẹ̀ṣẹ̀ kan, ìyà kan lẹ́jẹ̀, á dẹ̀ fẹ́ kẹ́ ẹ jẹ jù bẹ́ẹ̀ lọ. So ọ̀nà tẹ́ fi jẹ jù bẹ́ẹ̀ lọ ni pé ká fún ọ lówó tó fi rẹ́ ṣẹ̀ṣẹ̀ sí. Tó o bá ní owó dáadáa, ó padà bá àwọn olówó kan pàdé tí wọ́n sọ fún ọ pé àwọn ní láti bìlọ́ǹgì sí klọ́ọ̀bù kan, ẹgbẹ́ kan, ó tún wọnú ẹgbẹ́ òkùnkùn láti bẹ̀. Ó tún padà ṣe fàájì débi pé wọ́n ní àkíní bẹ́ẹ̀ ń bí ọtí, àwọn bù ọ́ kù bí tó bá dé yìí kan á ní èémú tí ọ padà tẹnu wọtí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú orí ibú. Ọmọ lọ díẹ̀díẹ̀ ni. Ọlọ́run ní a máa ń ṣe bẹ́ẹ̀, a máa gun ẹlòmíì lẹ́mìí nítorí pé a fẹ́ kọ́ra rèé.
ولهم عذاب مهين.
So àti ẹ̀mí gígùn àti ẹ̀mí kúkúrú, kò sí ìta máa ń ṣe ń bẹ̀, kò sí ìta lè sọ pé eléyìí absolute positive thing ni, àbí ká sọ pé eléyìí absolute negative ni. Kò sí inú méjèèjì. Kò sí ìtọ́lọ́hun ò lè pè lóore ńbẹ̀, kò sí ìtọ́lọ́hun ò lè pè láburú.
وما يعمر من معمر ولا ينقص من عمره إلا في كتاب.
Abẹ́lọ́hun kó jẹ́ kí ẹ̀mí ogun lérí rere. Ọlọ́run ní gbogbo ẹni tí a bá ní kẹ́mi rè ogun, a bá dí ikù, illa fi kìtàbí, ètò bẹ́ẹ̀ ti ṣáájú nínú àkọọ́lẹ̀.
إن ذلك على الله يسير.
Kò le rárá lọ́dọ̀ Ọlọ́run láti ṣe ọ̀rọ̀ ọ̀run fọlọ́run.
وما يستوي البحران هذا عذب فرات.
Odò ńláńlá méjì tí ń bẹ láyé, ẹ lè fi wọ́n wéra wọn. Odò omi tó dùn, omi tá a máa mu, adibun, omi tó dùn, furatun, èyí tí rẹ̀ ń gbẹ tó dùn lọ́fun, sa igun ṣara aboho, ọrọ̀rùn àti mú, kò ní dìkẹ́ rìfáìnì ẹ̀.
فرات.
Odò kan nù. Wàhádà mílíọ̀n ní ojàjọ, omi ìkejì, omi oníyọ̀, omi tó korò lẹ́nu. Ẹ̀rí omi òkun, ẹ ní fi sẹ́nu kẹ́ ẹ mọ́ tù padà. Òǹgbẹ òní gbẹ̀yìn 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 kó rómi òkun, kó lóò ti rómi tí ọ̀rẹ́ ló ń gbẹ. Omi tí yí ọbẹ̀ gan oníjọ́ gbádùn ẹ̀.
ومن كل تأكلون لحما طريا.
Ìran omi méjì yẹn la fún yín, méjèèjì ló ní wúlò tiwọn. Min kullin takuluna lahaman tariya, àti odò kíní àtodò kejì náà lọ́lọ́run ti ní ká máa rí ẹran tó dùn ún jẹ, à ń rí imú jáde ńbẹ̀, ìyẹn ẹja àtàwọn ìran ẹranko míì tí ń bẹ nínú odò, ẹran odò, alákàn, crayfish àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn nǹkan ìṣẹ̀dá odò tá à ń jẹ.
وتستخرجون حلية تلبسونها.
Nínú oore tọ́lọ́run ti ṣe fún wa lára odò ni wípé à ń rí àwọn nǹkan àlùmọ́ọ́nì mú jáde ńbẹ̀. Nínú ńbẹ̀ láti máa mú àwọn òkúta àrà, bó ni Yorùbá ti pè wọ́n, bí àwọn pearl, àwọn òkúta tí máa kọ tí òkúta olówó iyebíye la máa mú jáde láti inú odò, àtàwọn àlùmọ́ọ́nì míì tí ń bẹ ńbẹ̀, a máa fi ṣẹ̀gbá ọrùn, a máa fi ṣẹ̀gbọ̀wọ́, tẹlifásó náà a máa wọ̀ ọ́ sọ́rùn.
وترى الفلك فيه مواخر.
Ẹ sì tún máa rí nínú àǹfààní tá à ń jẹ lára odò ni wípé àwọn ọkọ̀ ojú omi ńlá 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 ńlá, ẹ̀rí tí wọ́n máa la odò kọjá káàkiri. Litabtagu min fadlihi.
ولعلكم تشكرون.
Wọ́n máa bá wa kó ọjà láti ìlú kan sí ìlú kan, ọjà ńláńlá tá a lè kó gba orí ọ̀dàn. Ṣé ràkúnmí ni ó bá wa gbé ní abẹ́sìn? Ó tóbi jù wọ́n lọ, odò ó bá wa gbé.
Wala'allakum tashkurun. Ọlọ́run la ṣe bẹ́ẹ̀ fún yín, bóyá ẹ lè mórí, bóyá ẹ lè dúpẹ́. Ọlọ́run ṣáà fi wá sínú ẹrú ọlọ́pẹ́.
Àmín.
Ọlọ́run ṣáà jẹ́ á lè máa sìn ọ́.
Àmín.
Ọlọ́run jẹ́ á lè máa ṣe tiẹ̀. Ọlọ́run jẹ́ á lè máa tẹ̀lé tiẹ̀.
Àmín.
Jẹ́ á lè tẹ̀lé tòjíṣẹ́ rẹ nínú kẹ́ pẹ̀lú gẹ̀.
Àmín.
Ọlá títóbi Ọlọ́run.
Àmín.
Jẹ́mi wógún o lérí dáadáa.
Àmín.
Jára láàfíà fi lò gbà, ká má fi nira lò ó.
Àmín.
Jára rìsíkí aláàlí fi lò gbà.
Àmín.
Fi wá sínú àwọn ẹrú Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run.
Àmín. Àmín.
Gbogbo ìgbà tí ẹ̀ṣẹ̀ tí ó bá yọjú sí wa, tó bá gbàṣọ nǹkan rí wọ̀, Ọlọ́run mọ́ kọ́ wa máa ṣe.
Àmín.
Ọlọ́run mọ́ ṣùgbà wa kúrò ńbẹ̀.
Àmín.
Bó ṣe ṣùgbà Nabi Yusuf alayhi salatu wa salam tó ní innahu min ibadina al-mukhlasin, nínú àwọn tá a máa ń kó yọ lọ́wọ́, Ọlọ́run ṣáà máa kó àwa náà yọ o.
Àmín.
Má jẹ́ àṣì sọ, má jẹ́ àṣìṣe, má jẹ́ àṣì ẹsẹ̀ gbé.
Àmín.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.